Ju ìkànnì lọ, ìkànnì Dúdú Spray FM, ẹ jẹ́ kó.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ kó wà níbẹ̀.
Káalẹ́, ẹ káàsán ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Àwọn ọmọ yìí YGY náà ni àmótò ní ìwá tí a mọ̀ sí Sọ̀rọ̀ Sókè. A Sọ̀rọ̀ Sókè, a wà ní àwà agogo Sọ̀rọ̀ Sókè tó yẹ pé a máa tún sọ̀rọ̀ tó yẹ pé àwọn nǹkan tí àwa ní láti jẹ́ kí a mọ̀ nípa àṣà àti ọmọ Yorùbá bí a jẹ́, àti àwọn nǹkan míì tí a fẹ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa la ní láti jẹ́ kó mọ̀ nípa Yorùbá, ìtàn wa, àṣà wa, èdè wa. Because tá a bá wò ó lásìkò yìí, most of àwọn ọmọ Yorùbá tó wà nílé, tó wà ní diaspora, àwọn ò fi bẹ́ẹ̀ mọ ìtàn wa mọ́. Nítorí ẹ̀ náà la ṣe gbé ètò yìí kalẹ̀ tí a mọ̀ sí Sọ̀rọ̀ Sókè láti kọ́ nípa àṣà àti pé láti jẹ́ kí a mọ̀ pé àwa gangan ni ògo adúláwọ̀. Mo kí àwọn ẹlẹgbẹ́ mi tó wà lórí ìkànnì náà, mo kí màmá wa Àjọkẹ́ Àdè, mo kí bàbá wa Adéọlá, mo kí ọmọlúàbí Òjó Michael àti màmá wa Adékẹ́mi tó wà lórí ètò pẹ̀lú mi lọ́wọ́ báyìí. A kí àwọn tó yẹ pé wọ́n ń wò wá nílé náà tí ó darapọ̀ mọ́ wa, tó ń wò wá lórí YouTube, tó dẹ̀ ń wà lórí Dúdú Spray FM. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú gbàkúgbà tí ẹ pé tá bá bẹ̀rẹ̀ program náà, ẹ máa ń wò wá, ẹ dẹ̀ máa ń bá wa share. Ètò ní bí a ṣe mọ̀ pé Sọ̀rọ̀ Sókè náà ni la máa ń pe àkọlé ètò yìí náà. Ẹ má gbàgbé, Dúdú Spray FM, a máa ń ṣe oríṣiríṣi àwọn ètò tí yẹ pé ó máa ń sọ nípa àṣà àti ìṣe wa àti gbogbo Áfíríkà náà tó yẹ pé ó máa ń sọ nípa ẹ̀ náà. Ẹ máa tẹ̀ sójú ẹ̀ tẹ́ pé ẹ lè máa listen sí àwọn program wa. Ẹ dẹ̀ má gbàgbé, a wà lórí Twitter, a wà lórí Facebook, a wà lórí YouTube náà. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, program wa náà ó ṣe kí ni, ó wà lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lè wò wá ń bẹ̀, ẹ dẹ̀ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa love ẹ. Ẹ ṣé gidi gan. Bí a ṣe mọ̀, mo sì ní àwọn ẹlẹgbẹ́ mi náà tí ó wà níbí tó yẹ pé àwọn ọ̀gá mi ló jẹ́. Màmá wa Àjọkẹ́ Àdè, ẹ lè sọ̀rọ̀ tí gbogbo lè mọ̀ pé ẹ wà níkàlẹ̀, pé ẹ wà níjókòó. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ ṣé.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ilé káàkiri gbogbo àgbáláyé. Sọ̀rọ̀ Sókè náà lètò. A kí wa pé a kú àkókò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè nílé, lóko, lódò, lẹ́yìn odi. Ẹ ṣé púpọ̀, ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan, màmá wa Àjọkẹ́. Ọmọlúàbí Òjó, ẹ̀yin náà ẹ wà nílé, ẹ jọ̀ọ́ ẹ bá wa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ̀yin náà wà nílé, tó lè mọ̀ pé àwọn ọ̀gá mi ọ wà níkàlẹ̀, táwọn náà ń bá wa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gidi gan sa. Ọmọ yín ni mí o, èmi náà ni ọmọ yín lénìí. Òjó, èmi ni Òjó òsílẹ̀ ọmọ adìẹ dàgbà. Mo ṣe bí mo fẹ́ pa á jẹ náà, òun náà mọ nǹkan tí òun náà wà kiri. Ó lọ trespass ni. So èní náà ni Sọ̀rọ̀ Sókè, a dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ nípa culture wa and a lot of things, nǹkan púpọ̀ nípa àṣà wa. So lénìí, ẹ jọ̀ọ́ bá a bí tó bọ̀. Ẹ ṣé gidi gan. Ẹ ṣé gan sa.
Ẹ ṣé gan, ọmọlúàbí Òjó. Bí a ṣe mọ̀ pé Sọ̀rọ̀ Sókè lè ní, Sọ̀rọ̀ Sókè ní a máa máa sọ̀rọ̀ nípa, ẹ mọ̀, a lè má sọ̀rọ̀ nípa culture àti traditional wa. Ó ti di ohun tó yẹ pé a ní láti máa sọ̀rọ̀ ń pẹ̀, tó yẹ pé a ní láti jẹ́ kí a mọ̀ pé ok, irú èèyàn báyìí ni àwa tó jẹ́ Yorùbá jẹ́, òun la máa sọ̀rọ̀ ń pẹ̀ náà ní èní, àti pé báwo ni a ṣe lè tọ́jú ara wa nípa àjẹsára àwọ̀ ìdámimọ̀ wa sí àwọ̀ ìdámimọ̀ wa. A dẹ̀ tún máa sọ̀rọ̀ nípa ààbò ẹ̀yà tí a jẹ́ àti báwo ni ìtàn wa ṣe rí, ìdámimọ̀ wa, ìtàn wa tó jẹ́ àwa Yorùbá, òun la máa sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. A dẹ̀ tún máa sọ̀rọ̀ nípa báwo ni a ṣe lè ṣe é tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé bàbá wa tó ti fi sílẹ̀, báwo la ṣe lè ṣe é tó jẹ́ pé tò ní fi parun, àti pé báwo la ṣe lè ṣe é pé a máa separate ìtàn wa tí a jẹ́ Yorùbá àti pé nǹkan tí àwa Yorùbá ti ń lò lọ́jọ́ ti pẹ́, báwo la ṣe lè separate ẹ̀ kúrò ní àwọn religion tí àwọn aláwọ̀ òyìnbó tó mú wá fún wa. A máa sọ̀rọ̀ nípa ìyẹn náà. A dẹ̀ tún máa sọ̀rọ̀ nípa àwọn pé báwo la ṣe lè ṣe àmì ìdánimọ̀ wa tí yẹ pé wọ́n máa fi mọ̀ pé yes, Ọmọ Yorùbá ni wá, àti nǹkan tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá náà tó jẹ́ pé wọ́n ń dojúkọ ní gbogbo ibi tó dé, àti pé báwo la ṣe lè ṣe é tí gbogbo ìdojúkọ yẹn náà la máa fi wá nǹkan sí tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá ò ní máa dojúkọ àwọn oríṣiríṣi ìjákulẹ̀ mọ́. So òun la máa máa sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. But tí a tó pa àwọn ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ tèmi kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ lé àwọn nǹkan tí mo sọ yìí náà tó jẹ́ pé a lè kọ́kọ́ sọ̀rọ̀ ńbẹ̀. So from there, àwọn ẹlẹgbẹ́ mi náà lè sọ̀rọ̀. Ẹ lè pè sórí line wa tó jẹ́ pé ẹ lè bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó jẹ́ pé a sọ náà ní èní. Ẹ dẹ̀ má gbàgbé, Sọ̀rọ̀ Sókè Hour ni a pè ètò yìí. Ẹ lè dá sí, ẹ pè wá lórí aago wa, tẹ́ bá wa dá sí. Ẹ dẹ̀ lè join wa lórí program náà tí ẹ̀yin náà sọ àwọn nǹkan tó jẹ́ pé ẹ rí sí ètò, àwọn nǹkan tó jẹ́ pé a lè ṣe tó jẹ́ pé ó máa jẹ́ ìwúlò fún ilẹ̀ wa ní gbogbo agbègbè Yorùbá. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Bí a ṣe ń sọ lọ pé àwọn báwo la ṣe lè tọ́jú ara wa nípa àjẹsára àwọ̀ ìdánimọ̀ wa, tá a bá ń sọ pé bí ààbò, bí ẹ̀yà, bí ìtàn. So àwọn kíní ó pé sóríṣiríṣi. Ní ayé àtijọ́, ó ní bí àwọn bàbá wa bí wọ́n ṣe ń dáàbò bo ara wọn, because tá bá wò ó nínú àwọn nǹkan tí àwọn bàbá wa ń ṣe láyé àtijọ́, àwọn nǹkan tó jẹ́ pé ní ìdílé kan wọ́n mọ̀ pé wọ́n ń ṣe, bóyá ìdílé kan, bóyá ìdílé ológun ni, eégún ni, ìdílé Ṣàngó ni, ìdílé Ọya ni, ìdílé ó pọ̀ lóríṣiríṣi. Àwọn kan máa ń sọ pé àyàn, àwọn tó ń lùlù, ìdílé kan ni wọ́n. So gbogbo àwọn kinní yìí náà, ìdílé yẹn ó ní àwọn ààbò kan tó jẹ́ pé wọ́n máa ń ṣe bí ó jẹ́ sí àjẹsára tó jẹ́ pé wọ́n máa ń jẹ sára wọn, tó dẹ̀ pé ó máa ń dáàbò bò wọ́n. Ó dẹ̀ máa ń ṣe kíni, ó dẹ̀ máa ń jẹ́ kí àìsàn kan tó gbóògùn àbí àìsàn kan tó jẹ́ pé kò lè dá wọn gbélẹ̀. So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ náà ni a máa sọ̀rọ̀ lé lénìí, tó jẹ́ pé a ní láti padà lọ sí ilé wa, láti lọ àwọn àgbà wa, láti lọ béèrè pé okay, ní ìdílé wa kí ni wọ́n ń ṣe o, àwọn nǹkan àjẹsára wo ló wà tó jẹ́ pé ó lè ṣe àǹfààní fún ara wa, ó lè jẹ́ kí a dára hàn pé yes, ọmọ ìdílé báyìí ni mí, pé ọmọ ìdílé báyìí lèmi o, nǹkan báyìí là ń ṣe ní ìdílé wa, nǹkan báyìí ni à ń ṣe o. Tó jẹ́ pé ó máa jẹ́ kí wọ́n mọ̀ pé yes, ọmọ ìdílé báyìí ni ẹ́, ọmọ àyàn ni ẹ́, àwọn ọmọ Ṣàngó lélẹ̀, àwọn ọmọ Ọya lélẹ̀, àwọn ọmọ Àjànàkú lélẹ̀, àwọn ọmọ Owólabí lélẹ̀, àwọn ọmọ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Because ìdílé kọ̀ọ̀kan ó ní nǹkan tó jẹ́ pé wọ́n ń ṣe tó jẹ́ pé wọ́n fi dá wọn mọ̀, àti pé ó dẹ̀ ní àwọn ààbò tó jẹ́ pé ó wà níbẹ̀, tó jẹ́ pé àwọn ìdílé kan ó ní àwọn nǹkan tó máa ṣe ní modern world nísìnyí, wọ́n máa pè é ní pé ẹ bóyá wọ́n ń ṣe òrìṣà, wọ́n ń ṣe kinní kan. No, kò ń ṣe òrìṣà. Tá a bá wọ àwọ̀ aláwọ̀ funfun yìí náà tó jẹ́ pé à ń kọ́bì, àwọn náà ń ṣe ìṣẹ̀ṣe wọn, wọ́n ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe tó fi dára wọn mọ̀. Ní láìpẹ́ yìí, tá a bá wò ó, àwọn British wọ́n gbé òkúta kan wá, wọ́n sọ pé òkúta yẹn gangan ni àwọn culture àwọn àti ìdánimọ̀ àwọn tí àwọn bàbá bàbá wọn ń ṣe. Àwa tó jẹ́ pé a dẹ̀ ní àmì ìdánimọ̀ àti àmì ààbò tó jẹ́ pé ó pọ̀ láàárín àwa tí a jẹ́ ògo adúláwọ̀, àwọn wo ni, àwọn kinní wo ni à ń ṣe láti jẹ́ kí àwọn ayé mọ̀, láti jẹ́ kí àwa gan tí a jẹ́ èèyàn, láti jẹ́ pé okay, kinní ẹ̀yà yìí àwa la ní, kinní ìtàn báyìí àwa la ní ìtàn yìí. So gbogbo kinní yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé a ní láti wò, a dẹ̀ ní láti wá àtúnṣe sí, a dẹ̀ ní láti rebrand ẹ̀, láti ṣe àtúnṣe sí, láti sọ di ìgbàlódé. So tẹ́ bá wò ó lórí àwọn ètò kan tó jẹ́ pé a ti sọ sẹ́yìn, à ń sọ nípa pé báwo la ṣe lè ṣe é, la ṣe lè rebrand irú èèyàn tí a jẹ́ nípa ààbò, nípa ẹ̀yà, nípa ìdánimọ̀ wa àti ìtàn.
Báwo la ṣe lè rebrand àwọn nǹkan yìí, ìtàn wa, bá ṣe máa túkọ̀ tó yẹ pé àwọn àgbáyé náà máa fi embrace ẹ̀, tó máa fi gbà á, tó fi máa máa lò ó? A dẹ̀ tí rebrand ẹ̀ gan sef, àwọn àgbáyé, gbogbo àwọn ìlú kan ó ti ń lò, àwọn gan fúnra wọn ti ń rebrand ẹ̀. Àwa tí a ní ìtàn gangan fúnra wa, báwo làwa ṣe gbé? A kò gbé pé a kò gbé bẹ́ẹ̀, ọmọ Yorùbá náà ni wá. So gbogbo wa àwọn nǹkan báyìí ni a ní láti jókòó. Àwọn ọ̀dọ́ wa ní a dẹ̀ níṣẹ́ púpọ̀ láti ṣe lórí àwọn nǹkan yìí, láti jẹ́ ká mọ̀ pé ok, èèyàn báyìí ni a jẹ́, ìdámọ̀ ìtàn wa lélẹ̀, ìdámọ̀ ẹ̀yà tí a jẹ́ lélẹ̀, ìdámọ̀ èèyàn tí a jẹ́ nípa ààbò lélẹ̀, because a ní oríṣiríṣi nípa ààbò. Tá bá wò ó, àwọn òyìnbó gan ti wá sílẹ̀ wa, wọ́n ti wá ń kẹ́kọ̀ọ́ nípa ààbò, nípa ìmọ̀ science tí a mọ̀ sí ìmọ̀ science, wọ́n ti wá ń kọ́ ní ọ̀dọ̀ wa ni. Kí ló wá ṣe àwa tí yẹ pé àwọn ọmọ tí yẹ pé a ní nǹkan fúnra wa tí a lè rebrand ẹ̀, tí a lè túnṣe nígbà ìgbàlódé, tá lè mú lò bó ṣe yẹ ká mú lò, tí àwọn àgbáyé náà máa fi mọ̀ pé yes, àwọn ọmọ ọkọ Yorùbá lélẹ̀, àwọn ògo adúláwọ̀ tí wọ́n sọ náà lélẹ̀? So gbogbo wa pátápátá la níṣẹ́ láti ṣe. Àwọn ọ̀dọ́ wa, a sì ní láti kóra wa jọ, a sì ní láti join àwọn ibì kankan tí jẹ́ pé ó máa ṣàǹfààní fún wa, tí development náà máa fi wà ní àgbègbè àwọn kankan, ní gbogbo street ni o, ní community ni o, ní state ni o. So gbogbo kinní náà ni a ní láti ronú, láti wò pé ṣé mo nífẹ̀ẹ́ ènìyàn bí mo ṣe jẹ́ ọmọ Yorùbá? Ṣé mo nífẹ̀ẹ́ Yorùbá? Ṣé mo nífẹ̀ẹ́ ẹ̀yà tí mo jẹ́? Ṣé mo nífẹ̀ẹ́ bí èmi fúnra mi ṣe jẹ́ ọmọ Yorùbá? Kí ni mo lè ṣe nípa ààbò, nípa ẹ̀yà, nípa ìdánimọ̀, ìtàn tí yẹ pé màá fi polongo, màá fi rebrand ẹ̀, màá fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, ọmọ Yorùbá ni mí? So tá a bá ṣe gbogbo àwọn nǹkan báyìí, àwọn èèyàn ò lè mọ̀. So gbogbo àwọn nǹkan báyìí náà ni a máa ní láti túnṣe, láti jẹ́ káwọn èèyàn mọ̀, láti jẹ́ pé àwa gan tí a ní àtúnṣe nípa àwọn nǹkan kan, láti jẹ́ kí àwọn àgbáyé náà mọ̀ pé yes, olójúlówó ọmọ Yorùbá ni wá. But tí a bá ṣe irú àwọn nǹkan báyìí, wọn ò lè mọ̀. À ń sọ pé Yorùbá, a dúpẹ́ pé ọmọ wa ní àwọn ìlú. Àwa fúnra wa, kí ni àwa gan ṣe láti promote pé Yorùbá nation náà ni wá, nípa ààbò, nípa ìdánimọ̀ wa, nípa ẹ̀yà wa, nípa ìtàn wa? Báwo la ṣe promote ẹ̀ sí? Báwo làwọn èèyàn ṣe mọ̀ wá sí? À ń pé báwo gan làwa ṣe tọ́jú ẹ̀ sí? À ń pé báwo gan làwa ṣe rebrand ẹ̀ táwọn jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé yes, ojúlówó ọkọ ọmọ Yorùbá ni wọ́n? So kínní yìí ó wà lọ́wọ́ oníkálukú wa láti jẹ́ kí a mọ̀, láti jẹ́ kí àwọn àgbáyé mọ̀ ní agbègbè wa, láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó wà lágbègbè wa náà, láti jẹ́ kó mọ àwọn nǹkan tó yẹ ká ní láti ṣe. Àmì ìdánimọ̀ wa, òun ló jẹ́ ohun pàtàkì tí a ní láti ṣiṣẹ́ lé lórí níbikíbi tí a bá wà, tó fi máa mọ̀ pé yes, ojúlówó ọmọ Yorùbá ni wá. Because tí a bá ṣe kinní yìí, ta ló fẹ́ bá wa ṣe? Àwa ọ̀dọ́ náà tí a wà náà ni a máa ṣe gbogbo iṣẹ́ yìí. Àwọn bàbá wa ti ṣe dójú àmì. Àwa ọ̀dọ́ yìí náà la ní agbára àti okun tí yẹ pé a fi lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ wá, táwọn èèyàn mọ̀ pé yes, ọmọ Yorùbá ni wá. A dúpẹ́ lọ́wọ́ àwọn program tó yẹ pé à ń ṣe díẹ̀díẹ̀díẹ̀, tó yẹ pé ó ti ń jẹ́ kí àwọn ọmọ Yorùbá ojúlówó ọkọ tó yẹ pé ó ti ń dìde, tó ti ń jẹ́ kí àwọn àgbáyé mọ̀ pé yes, ọmọ Yorùbá gangan ni wá. Mo wo àwọn program kan on Twitter and Instagram táwọn èèyàn tó yẹ pé ó ti ń dìde, tó ti ń sọ pé yes, Ọmọ Yorùbá àtàtà ni mí, tó dẹ̀ fi ń ṣe tí a mọ̀ sí contest, jẹ́ pé wọ́n fi ń jẹ́ kí àwọn àgbáyé náà mọ̀. So irú nǹkan báyìí náà ni a fi lè jẹ́ kí àwọn àgbáyé mọ̀ irú èèyàn tí a jẹ́. Irú nǹkan báyìí náà ni identity wa náà máa fi jáde ńbẹ̀. Irú nǹkan báyìí náà ni wọ́n máa fi mọ̀ pé yes, àwọn ọmọ Yorùbá lélẹ̀, ọlọ́pọlọ pípé ni wọ́n. Àwọn ọmọ Yorùbá lélẹ̀, wọ́n ní láti dá dúró. Àwọn ọmọ Yorùbá lélẹ̀, wọ́n ní láti gba freedom wọn, ìtúsílẹ̀ wọn, táwọn náà jẹ́ orílẹ̀-èdè. So gbogbo orí gbogbo kínní ó ṣiṣẹ́ fúnra wọn ni. Tí a bá dẹ̀ mọ̀ kó ṣiṣẹ́ fúnra wa, a ní láti rò ó, because ó gbogbo ẹ̀ ó wà nú ara wọn ni. So àwọn kinní a ní láti máa rò ó, a dẹ̀ ní láti máa ṣiṣẹ́ lórí ẹ̀, a dẹ̀ ní láti mọ̀ pé yes, ọmọ Yorùbá àtàtà ni wá. Níbikíbi tí a bá dé, a ní láti jẹ́ kó mọ̀ irú ẹ̀yà tí a jẹ́. A dẹ̀ ní láti jẹ́ kí àwọn ọmọ àti àwọn upcoming children àti àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde, tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ẹ̀kọ́ àti níléèwé ni o, láti mọ ìtàn wa àti àmì ìdánimọ̀ wa, àti pé báwo ni ààbò ṣe máa wà nínú àmì ìdánimọ̀ wa, àti pé báwo ni àwọn history wa tí a mọ̀ sí culture tó wà nínú history wa, irú àmì ìdánimọ̀ wo ló wà ńbẹ̀, àti nǹkan tí à ń face láti jẹ́ ọmọ Yorùbá, láti fi òpin sí àwọn nǹkan yìí. Gbogbo ẹ̀ ni a ní láti ṣiṣẹ́ lé lórí, because àwa ni kò lè dá ṣe. Gbogbo wa náà ni a ní láti ṣiṣẹ́. O wà ní diaspora, o wà níbikíbi ni o, o sì ní láti darapọ̀ láti jẹ́ ká ṣe kí ni, ká ṣiṣẹ́ dé ojú àmì tí àwọn èèyàn fi lè mọ̀ pé yes, ọmọ Yorùbá àtàtà ni wá. So màá fẹ́ wish pé tí àwọn ọ̀gá mi náà tó yẹ pé àwọn náà lè sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí à ń sọ yìí, àwọn màmá wa Àjọkẹ́ àti Ọmọlúàbí Òjó, táwọn náà bá wa gbóhùn sókè, tó bá wa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ náà.
Ẹ ṣé púpọ̀ bàbá mi. Èmi náà ni Àjọkẹ́. A dúpẹ́, a dúpẹ́ pé òkun. Ẹ dákun, ọ̀nà ló pọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ dákun. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín.
Ok, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ pé òkun. A kí gbogbo wa káàbọ̀. Ọ̀nà ló pọ̀, màá tó ṣí ojú mi torí à ń ṣe àwọn iṣẹ́ kan ní ẹ̀yìn aṣọ ni. A dúpẹ́ fún gbogbo àwọn tó ń gbọ́ wa lórí Dúdú Spirit kétékété torí a wà lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wò wá lórí ìkànnì YGY. Ìpè náà nìyí fún gbogbo wa. Wọ́n ní Yorùbá culture and tradition. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà immunity tí àwọn baba ńlá baba wa máa ń ṣe, a ò rí ṣe mọ́. Ṣùgbọ́n lónìí, èmi yóò máa sọ̀rọ̀ bí alátakò, kì í ṣe olùgbè, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún ti wá di ọ̀rọ̀ ara wa. Ó ní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, òní àrò. Ríro ọ̀hún náà kì í ṣe pé a kàn ṣàdédé ń rorò, òun ni wípé ayé ti kúrò ní ayé pé kẹ́ ẹ ní kí n kàn wá sín gbẹ́rẹ́. Ọmọlúàbí Owólabí, ayé ti kọjá bẹ́ẹ̀. Ẹ gbúdọ̀ sọ ìdí, ẹ gbúdọ̀ fi hàn mí. Ó ní ìlà hàn mí ni bàtà ń ké lótùú Ifẹ̀. Ìran tá a wà yìí, ìran ojú àwo làwo fi ń gbọbẹ̀ ni. Àwọn ìran ìyá wa Adékẹ́mi, wọ́n lè ní kán fò sókè ní ìgbà igba, kí wọ́n kán jùdí fún Jésù nígbà ogún wípé ìṣòro wọn ti tán. Ṣùgbọ́n ìran tí àwa wà yìí, a fẹ́ mọ ìdí. Òun náà mo ṣe wá sọ pé kí ni ìdí tó ṣe jẹ́ wípé gbogbo àwọn ọ̀nà tí àwọn baba ńlá wa fi ń ṣe ìtọ́jú ara wọn, wọn ò ṣe é fi ìdí múlẹ̀, kò rí ẹ gbọ́ ìdí ẹ̀ o, a ò rí àrígbámú, no scientific proof of our forefathers' ways of doing things. Kí nìdí tó ṣe ń ka mi lára ni wípé òyìnbó Wọ́n rí gbẹ́rẹ́ táwọn baba ńlá baba wa ń sín, wọ́n ṣe abẹ́rẹ́. Kí ni ìdí tó fi jẹ́ wípé a ò ṣe ojúlẹ̀ẹ́jà ẹ̀, a ò ṣe ìdàgbàsókè àwọn nǹkan wọ̀nyí tó ṣe mọ́ ní? It is called biodisc. Ó dẹ̀ ní yin yang. Mo ní nínú ilé mi nítorí pé scientifically ó wà proven. Mo lè test ẹ̀. Biodisc tí mo ní ní ilé, tí n bá gbé iyọ̀ sórí ẹ̀, ó máa detoxify iyọ̀. Iyọ̀ yẹn ò ní mú. Ṣé ẹ̀ ń gbọ́ mi o? Hello?
Gbọ́ yín mà.
Àbó ti rebété lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín mà.
Okay. Tó fi jẹ́ wípé iyọ̀ yẹn ò ní mú hánhán lẹ́nu, tó jẹ́ pé ó lè jẹ́ kí èèyàn jẹ over, kéèyàn jẹ sodium chloride jù. Àwọn ọtí ẹlẹ́rìndòdò yìí tá a bá gbé sí lórí, kò sí, mi ò ní pọ̀fọ̀ o, mi ò ní sọ nǹkan kan torí pé wọ́n ti ṣe scientific débẹ̀ ni. Ó dẹ̀ ní ṣe pẹ̀lú òkúta tó Olódùmarè tún fún wa nílẹ̀ wa náà. Kí ló dé tó jẹ́ pé ṣinkó wọ́n lè wo òkúta tí Olódùmarè fún àwọn nílẹ̀ wọn, àbọ́lọ́run tí wọ́n fún wọn nílẹ̀ wọn, nǹkan tán bá gbàgbọ́, tí wọ́n dẹ̀ ṣe é tó jẹ́ pé ó ṣe é, a lè rí ipa ẹ̀ ní ìmọ̀ òde òní. Ṣùgbọ́n títa àwọn bàbá wa, ẹ lọ wò ó lórí ẹ̀rọ ayélujára káàkiri, wọ́n á ní ìgbàgbọ́ kò kàn sọ ni tó bá ti sọ. How come tó jẹ́ pé there are no scientific proofs? Our medications are not standardized. I am an antagonist today nítorí pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ara wa, a dẹ̀ gbọ́dọ̀ bá ara wa sòótọ́. Mi ò sọ wípé ò ta pé ká sín gbẹ́rẹ́, ṣùgbọ́n kí ló dé tó ṣe jẹ́ wípé kò sí proof wípé gbẹ́rẹ́ yìí ó lè work 50%, 90%, 100%, tó jẹ́ pé tí ayẹta ò bá ṣiṣẹ́, wọ́n á láti jèèwọ̀ ni? Kí nìdí tó jẹ́ pé biodisc tó jẹ́ ìṣẹ̀ṣe àwọn China, wọ́n jẹ èèwọ̀, wọn ò jẹ èèwọ̀, ó jẹ́ ṣinkó, o ò jẹ́ ṣinkó, ó máa ṣiṣẹ́ nílé ẹ. Yin yang ló ń bá ṣiṣẹ́, ṣùgbọ́n títí wa ó lè má ṣiṣẹ́. Tó bá tiẹ̀ tí ò bá ti ṣiṣẹ́, ìwọ ló máa bú. Ẹ ṣé púpọ̀. I rest my case here.
Ok, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ẹ jọ̀ọ́, ọmọlúàbí Owólabí, àǹtí mi Àjọkẹ́ Àdè, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Go ahead, brother.
Ok, ẹ ṣé gidi gan. So lórí ọ̀rọ̀ tí ẹ ṣé gidi gan, èmi náà ni ọmọ yín o, Òjó Olúwadámilọ́lá, Òjó Dámilọ́lá. So inú mi dùn fún àyè tí mo ní láti sọ̀rọ̀ ní orí Sọ̀rọ̀ Sókè lénìí. Lórí ọ̀rọ̀ tí comrade wa sọ, tí ọmọlúàbí Àjọkẹ́ Àdè sọ nísìnyí, òun mo kàn fẹ́ fi ọ̀rọ̀ díẹ̀ sí. Inú mi dùn lórí ibi tí a ti fẹ́ gbé Sọ̀rọ̀ Sókè gbà. Nǹkan tó ti ń jẹ́ Sọ̀rọ̀ Sókè gan náà nìyẹn. A máa sọ̀rọ̀, a máa wò ó, a máa gbèsè, a máa ronú pa ẹ̀, a dẹ̀ máa wá solution sí i. So nísìn, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹni pé kí ló dé tí wọ́n pé à ní scientific proof sí and scientific evidence, scientific backup, scientific testing sí gbogbo nǹkan báyìí. Tá a bá bẹ̀rẹ̀ lórí gbẹ́rẹ́, ẹ wọ́n mo ṣe research kan lórí gbẹ́rẹ́ lórí African Youth Parliament, òun ló tì mí débẹ̀. Mo kàn ń ṣe research lórí Dúdú Spray náà ni. So and many thanks sí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá náà, tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ lórí Dúdú Spray FM, the first and only truly pan African radio. Many thanks sí gbogbo adúpẹ́, ìdúpẹ́ pàtàkì, ìdúpẹ́ ńláńlá sí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí YouTube, tẹ̀ ń wò wá lórí YouTube. Ẹ ṣé gidi gan, etí yín ò ní di, ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Ẹ ṣé gidi gan. So now nígbà tí a máa ń sín gbẹ́rẹ́, káwa tí àgbà táwa Yorùbá, èmi Yorùbá lèmi, ọmọ Yorùbá ni mí, Yorùbá culture and tradition máa ń promote. Mo dẹ̀ máa ń ṣe research nípa science àwa Yorùbá náà. Àwa ìgbà yẹn, mi ò mọ̀ bí a pè ní science, mi ò mọ̀ bí a pè ní science ní ìgbà ayé àwọn bàbá wa, àwọn bàbá bàbá wa, àwọn tó gbé ẹ̀sìn gbé ìmọ̀ yìí lẹ̀. Ní àkọ́kọ́ nísìn, ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń sín gbẹ́rẹ́ òyìnbó nígbà yẹn, tí nǹkan bá ṣèyàn, tá a ti ń sín gbẹ́rẹ́ nìyẹn o, tó jẹ́ pé bóyá orí ń fọ́yàn nísìn, a ti mọ ibi tí a máa sín gbẹ́rẹ́ sí. Ìgbà yẹn lòyìnbó sì máa gbé pot ńlá, Àǹtí Àjọkẹ́, mo mọ̀ bẹ́ẹ̀ ń gbọ́ o. Pot ló máa gbé léèyàn lórí, wọ́n máa fi irin lu pot yẹn. Tẹ́ bá lọ sọ pé orí ń fọ́ yín, wọ́n máa gbé pot. Mo sì wò lórí YouTube some weeks ago. Pot ńlá báyìí ló máa gbé léèyàn lórí, wọ́n máa fi irin lù ú. Bórí fífọ́ yẹn lọ bí ò lọ, wọn ò lè mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí orí ń fọ́ yín, tẹ́tí tó ti lu kíní ariwo yẹn, tó ti lù mọ́yàn létí, tó ti lù mọ́yàn lórí, ẹ máa sọ pé orí ò fọ́ yín mọ́ ni o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, because ẹ máa tètè sá, torí kò sẹ́ni tó fẹ́ repeat procedure yẹn. Nígbà yẹn gan, tó wá fẹ́ gba ẹ̀jẹ̀ lára èèyàn, bóyá wọ́n máa kọ́kọ́, ó ní wọ́n máa bí pé àfi bí pọ́ géèyàn bọ́tà náà, máa kọ́kọ́ máa drain ẹ̀jẹ̀. Ṣùgbọ́n àwa ti ní àwọn healings yẹn. Táwa tí àwa fẹ́ sọ̀rọ̀ nípa scientific proof, scientific evidence, scientific testing, because èmi believe pé Yorùbá science ó wà superior sí most of science and practice. Sciences wọn ó ní advantages, yes. Ṣùgbọ́n bí ẹni sìn, èmi fẹ́ lu ewé, mo máa po ọ̀fọ̀, mo máa pe ògèdè lé. Ṣé science lè prove yẹn wípé ọ̀rọ̀ lásán ó lè activate agbára tó wà nínú ewé? Energy la believe kó jẹ́. Ọ̀rọ̀ lásán, science can never prove it. There is no way science can prove it. Àbí ṣé science máa prove pé ewé yẹn listen sí nǹkan tá a sọ ni? Ṣé science lè explain tí a ṣe máa sọ̀rọ̀ sómi tómi máa dẹ̀ ṣe nǹkan tá a fẹ́ kó ṣe? Ṣé science lè explain tí a ṣe máa bá ejò sọ̀rọ̀ téjò dẹ̀ ní gé wa jẹ, tẹ́ pé ẹ máa kàn tí síngbẹ́rẹ́ ti fi nǹkan sára, ejò lè gé yín jẹ láyéláyé? Ṣé science lè explain Ifá nísìn, odù Ifá tó bá olúkálùkù jẹ́? Everybody nísìn ló ní odù Ifá tó ń gbé wáyé, ó ní energy tó ń work fún. Ṣé science lè explain ẹ̀? Ṣé science lè explain reason why tẹ́gbẹ́ tó bá da àdín sórí bóyá èṣù? Mi ò promote, mo ń promote, yes, I'm promoting my own kìíní. So kò sí tí science ṣe lè prove. Okay, ní this is the science we need to prove to the world. Ẹ ṣe mọ̀, the only way to prove it is just by showing them and by teaching them, because kò sí nísìn tá a bá lọ da ìdí sórí èṣù àdèpọ̀ kọ lágbájá ẹni lágbájá, nǹkan báyìí ni kò ṣe lọ́jọ́ báyìí báyìí, nígbà báyìí báyìí, ó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sí science tó lè prove yẹn. Ẹ mọ̀, a lot of things, ṣé science lè explain ní kánọ̀kò? So science yìí, this kind of science, ó wà peculiar sáwa. Science will lè explain kánọ̀kò, science will lè explain ní tí èèyàn máa ṣe disappear. Okay, wá ní research kan tèmi ṣe lately, jẹ́ pé téèyàn bá wọṣọ, téèyàn bá kàn ti pa kájà aṣọ yẹn, téèyàn bá ti lè pa kájà aṣọ yẹn, ó ti ní nǹkan téèyàn máa ti ṣe before and after that, jẹ́ pé èèyàn máa lè change sí any animal of his choice. Tó bá dẹ̀ ti change, ó máa transform ní live and direct sí animal. Tó bá dẹ̀ ti lè transform yẹn, tójò bá lè rọ̀ o, tójò bá rọ̀ bá, ah, ó wà in very difficult because kò ní lè change back. Ṣùgbọ́n tó bá ti kúrò, ó lè transform padà. Tó bá ti lè wọṣọ normal, á tún transform padà. Àìmọye tó pé tí wọ́n bá kàn fẹsẹ̀ sára ògiri báyìí, ìdá kéèyàn dọ̀fẹ́ àbí kéèyàn wà invisible. Èyí tó tún àtẹ́pẹ́ èèyàn máa tún di multiple, àbí ìtẹ́yẹ̀ máa yẹn máa fi summon weapon from nowhere. Science òyìnbó kò lè explain ẹ̀. So lóòótọ́ ni àǹtí mi wípé, ah yeah, a ní láti explain factors tó ń ṣe lè, but those factors nísìnyí tá a bá sọ sí science, ah, mi ò tí ì ṣe rí, but I've witnessed these things. So nítorí ẹ̀ tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, máa kàn máa wò, because mostly, I mean, I will just prefer to keep quiet. So and èyí tèmi ti rí, èmi ti fi ike dáná lórí iná rí, iná plastic, according to òyìnbó science. Mo ní fídíò ẹ̀ lórí fóònù mi báyìí báyìí, and I can send it to Àjọkẹ́ Adé privately. Mo ti fi plastic, normal plastic tí mo lọ rà lọ́jà, 150 ní, mo ti fi dáná lórí iná rí, kò dẹ̀ jóná. It did not burn. Mo ti lórí gas cooker tí mo fi ń dáná lé ni o. I have done that. Mo ní fídíò ẹ̀, evidence wà lórí fóònù mi lọ́wọ́lọ́wọ́ táyé sọ̀rọ̀ yìí. Mo ti fi igbá ṣe rice jiná rí. Igbá, calabash, wooden calabash, wood material ni. Àwọn èṣù babaláwo, science, I am a scientist, Yorùbá science. So mo ti fi yẹn dáná rí lórí high and direct, like live and direct. But now kò sí tí mo ṣe lè explain ẹ̀ fún Yorùbá, because naturally it is meant to burn. So tó bá bèèrè, what is the constant, what is the k, what is the equation, what is kí ló ń explain, what is the factor behind it? Kò sí tá a ṣe lè explain fún òyìnbó, òyìnbó lè understand. Àwa kàn believe in activating the power of plant, activating the energy that is behind words, energy that is working, energy tá a lè rí. According to science, science believe pé only 5% of the world ló wà visible sí wa, correct, by science. Now nísìn, only spiritually náà, only 5% ló wà visible sí wa náà. The remaining 95% a lè rí. I believe pé ẹ̀mí ń bá wa rìn, àǹjọ̀nú, ẹ̀bọra, gbogbo kíní nísìn, science cannot explain. If you cannot see, if you cannot touch, if you cannot feel, it is almost impossible to prove. But these things are happening.
Nísìnyí pé tí ejò bá ṣáyàn jẹ báyìí, wọ́n máa dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa dẹ̀ pé poison bọ́ta. Tóyìnbó bá máa ṣe tiẹ̀, either kó lo antivenom, like antivenin, ẹ mọ̀, that kind of thing, or kó lo syringe pátápátá fi pull it out, which will be very dangerous. But eléyìí báyìí, wọ́n máa dẹ̀, my mother, my own mother, the mother that murdered me. So my mother, my birth mother, scorpion táwọn rí, and a man called out the venom of the scorpion. I was still very young, but mi ò lè gbàgbé block site ló ti ṣẹlẹ̀. So these things nísìnyí, kò sí màá sọ fún scientist láti ní dọ̀là, á kàn máa wọ̀ pé either I'm lying, but now that there is evidence, kóyìnbó kọ́ wá gbé tiwọn wá nísìnyí, because they either they are harnessing natural energy, that is the energy of fuel, the energy of wood, like ẹ mọ̀ now, wọ́n fẹ́ kí aeroplane fò nísìnyí, wọ́n máa lo fuel, wọ́n máa lo engine, wọ́n máa lo air, aerodynamics and so on and so forth. But àwa nísìnyí, a lè levitate nínú. Ẹ má bínú, mi ò mọ̀ báwo mi ti pọ̀ jù, but I will soon round up. Nínú ìkan náà wọn sport tí mo send sí Dudu Spray, because lórí Dudu Spray I'm a content, I get content, I source for content. Wọ́n lọ kà, so it led me to reading about Gídígbò. A máa ti gbọ́ gídígbò, gídígbò, a ti máa gbọ́ nípa gídígbò, gídígbò. It is ìjà Yorùbá ni. All explain nínú ìyẹn nísìn, this man tó òyìnbó ní Yorùbá, but ó ti lọ sílùú òyìnbó, ti pẹ́ bẹ̀ gan, so wá ń ṣe research tó ṣe wálé nìyẹn. And now ìgbà tó wá wálé, ó meet, ó ń ṣe research nípa gídígbò yìí. Yeah, gídígbò náà ni. So but ìkan náà martial arts wa ní ṣá. And at the end of the day, bàbá yẹn, ó fi àdá ṣá bàbá yẹn, kò wọlé. Bàbá yẹn ṣáà try láti explain pé ewé báyìí la lò, nǹkan báyìí la sọ, but now ọ̀rọ̀ and those things, bàbá yẹn nísìnyí òun lè understand. Some are things that you can reproduce, some are things you can't level. That is one. Again, man, he was able to disappear and reappear. He was able to cut the sound of only transcend space and time. So gbogbo eléyìí nísìnyí, science tó lè ṣe, a máa bá science fa ni. So soundproof, yes, ó ní ẹ̀ẹ̀kan tí ẹ̀gbọ́n kan ní ilé mi lè ṣe. The reason I have not done is because I don't need it, but it's something he has done. Tó yẹ pé now soundproof ni o, ẹ máa sọ̀rọ̀ nínú yàrá yín, ẹni tó wà ń ta ò ní gbọ́, ẹ máa pariwo. You don't need to pad your wall, you don't need to do anything. Ẹ kàn fi kọ́ báyìí. Ṣé science wa tó yẹ pé anybody lè wá jalè nínú ilé ẹ̀ tó bá ti gbé síbẹ̀? Nobody. So our science is greater than òyìnbó lè explain. So àwa nìkan náà la máa lè sọ pé okay, bye, unless you believe that, ah, this thing is actually happening. So bring it to this àti àwọn fi ṣe show, ó máa dẹ̀ wá very interesting. So a lot of things ní science wa ń ṣe, and at the end of the day, ó máa kọ̀ dàbí jùjú làwọn máa pè. But this is our science. This is what an ordinary person, nǹkan, that is why èmi fi pé Yorùbá ti fall from grace to grass gan, because it is something an ordinary person knows. It is something they teach you every day. Having law school, I'm a law school, I'm a spend 12 years in school at least, ní minimum, or me spend 16, or me spend up to 20 years in school. At the end of the day, ah, mọ̀ kankan, we just come outside and òyìnbó nìkan lè sọ, you know, chemistry tó lè ṣe nílé ẹ̀, o lè ṣe aeroplane. Ọmọ wa ń lọ Unilag, wọ́n lọ school, wọn ò lè ṣe kọ́bọ̀, wọn ò lè ṣe. Those that can do minimum, but àwọn knowledge ìgbà yẹn báyìí, very powerful that you can do it anywhere. Tẹ́lẹ̀ tí èèyàn bá débi kan báyìí, èèyàn máa di magician ní straight lójú wọn. So a lot of our sciences, kò sí pé it's just that a lè prove ẹ̀ ní òyìnbó way, because in òyìnbó way it is impossible. Èmi nísìnyí, mo ti sọ rí, mo ti fi orin jí ewé rí, ewé tó ti sùn nírọ̀lẹ́. Èmi àtẹ̀gbọ́n mi, and we went there and we sang the song. Ewé yẹn dẹ̀, ó dẹ̀ resuscitate, like ó dẹ̀ dìde normal. Ewé tó ti rọ, ó dẹ̀ dìde just by singing. Ẹ jẹ́ n dánu kù, àbí ẹ jẹ́ n stop níbí iná for now, nítorí ẹ jẹ́ n ṣẹ́nu kọ nítorí àwọn tó kù. Ẹ ṣé gidi gan mà, ẹ ṣé gidi gan sà.
Ẹ ṣé, Ọmọlúàbí Òjó, a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú àwọn ìdálẹ́kọ̀ọ́ àti àìṣítí tí ẹ bá wa sọ nípa àwọn nǹkan tí ẹ pé ẹ mọ̀. Èmi fẹ́ sọ pé mo rí àtẹ̀jíṣẹ́ kan sọ pé àwọn òyìnbó wọ́n prove ẹ̀ láti jẹ́ kí a mọ̀ pé nǹkan báwọn ṣiṣẹ́ fún nǹkan báyìí. Ṣé àwa Yorùbá fúnra wa, ṣé a lè prove ẹ̀? Èmi máa sọ pé àwa Yorùbá, a lè prove ẹ̀ in our own way, because Yorùbá ò gbóyìnbó. We have our own technology. A ní láti máa mọ̀ pé technology tiwa ó lágbára ju tòyìnbó lọ. A kàn need láti ṣe kíni, láti modernize ẹ̀, láti túnṣe ní ìgbàlódé lọ ni. Because our own technology is easy and is whoever wish to learn about it, wọ́n máa ní láti grab it fastly than ti òyìnbó lọ. And èmi fẹ́ sọ pé bí àwa ṣe lè kọ́ technology tiwa ó yàtọ̀ sí bí òyìnbó ṣe lè kọ́ technology tiwọn, because òyìnbó a ṣe lè kọ́ tiwa, a máa ṣe ní in a practical way tí yẹ pé ó máa yé àwọn èèyàn láti mọ̀, láti lè jẹ́ kó tètè mọ̀ pé nǹkan báyìí ni a máa ṣe, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí ni a ní ṣe. But nǹkan tó kọ̀ wá ńbẹ̀ ni pé a kàn ní láti ṣe kí ni, láti modernize ẹ̀, láti jẹ́ káwọn èèyàn lè mọ̀ pé àwọn nǹkan báyìí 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 la máa ṣe, nǹkan báyìí la lè ṣe, tí a fi lè prove ẹ̀ fún àgbáyé pé yes, àwọn nǹkan báyìí la lè ṣe, nǹkan báyìí la lè fi bá ewé sọ̀rọ̀ tewé fi lè jí. Ṣé òyìnbó lè bá ewé sọ̀rọ̀ tewé dìde? Òyìnbó lè bá ewé sọ̀rọ̀ tó dìde náà, bí bàbá èèyàn Ọmọlúàbí Òjó ṣe sọ̀rọ̀. So ṣé Ọmọlúàbí Òjó dárúkọ àdí àgbọn gbà yẹn pé àdí ṣiṣẹ́ fún nǹkan tó pọ̀ tèmi gan ò lè dárúkọ tán, thousands of things. Ẹ̀rọ wà ń bẹ̀, many things. Tí wọ́n bá tàyàn lọ́fà, àdí lè ṣiṣẹ́ fún, àdí lè ṣiṣẹ́ fún ẹ̀yìn tí wọ́n bá ní rheumatism. So àwọn nǹkan báyìí ni a ní láti jẹ́ kí àwọn èèyàn wa mọ̀, láti jẹ́ kí wọ́n embrace, láti jẹ́ kí ẹ̀kọ́ yẹn a ní láti fi pamọ́ fúnra wa. This is time tó yẹ pé a ní láti jẹ́ káwọn èèyàn mọ irú àwọn ẹ̀kọ́, irú àwọn nǹkan tí nǹkan báyìí ń ṣiṣẹ́ fún. It's not the time to keep it ourselves as a secret. This is the time to let people to know which of our culture, our identity, which of our science as a Yoruba person, what is working for. Tẹ́ bá mọ nǹkan tí nǹkan báyìí ń ṣiṣẹ́ fún, a ní láti jẹ́ kí àwọn tí ó jẹ́ ọmọ Yorùbá náà mọ̀ tó jàǹfààní ẹ̀. Láti jẹ́ káwọn gan mọ̀ pé nǹkan báyìí ló ń ṣiṣẹ́ fún nǹkan báyìí. Torí pé nǹkan tó yẹ pé àwa mọ̀, nítorí pé a ti mọ̀ yẹn, à ní jẹ́ kí ẹlòmíì mọ̀ mọ́. No, a fẹ́ yẹn mọ́. It's everybody they have to know what this and this work for. If you want to pé bóyá ẹ fẹ́ sọ di ńlá pé okay, kìíní o, èmi mọ̀, mo ní láti sọ di maybe nǹkan táwọn èèyàn máa máa jàǹfààní ńlá. Let's find a solution to solve it. Pé okay, nǹkan báyìí lẹ lè lò, okay, nǹkan báyìí ní modern way la máa sọ di, tó jẹ́ pé èyí náà máa jàǹfààní ẹ̀, tó jẹ́ pé gbogbo àgbáyé náà fi máa jàǹfààní ẹ̀. So nítorí ẹ̀ ni a ṣe lè a ní láti kọ́ àwọn ọ̀dọ́ jọ, la ní láti jẹ́ káwọn ọ̀dọ́ wa tí wọ́n ní ọpọlọ tó lè ronú jinlẹ̀, la ní láti kóra wa jọ, la ní láti brainstorm láti mọ̀ pé nǹkan báyìí báyìí la ṣe lè ṣe, báyìí la ṣe lè add, nǹkan báyìí la máa add mọ́ eléyìí, nǹkan báyìí la máa fi mọ́ eléyìí, tí jẹ́ pé ó máa fi la máa fi globalize ẹ̀. Kí o tó ń ṣe pé okay, èèyàn báyìí nìkan ló mọ̀. No. We need to inform people, to gather people, to bring different idea tá a máa fi globalize ẹ̀. Tá a bá mọ̀ pé okay, èmi nìkan mo fẹ́ lò, èmi nìkan mo fẹ́ mọ̀ idea yìí, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a ní láti fọwọ́ ọmọ ìbáṣọ. Ilẹ̀ Yorùbá lélẹ̀, tí China bá mú idea tiwọn, nǹkan tó mọ̀ tó bá fi ń pamọ́, báwo lè ṣe fẹ́ sọ fún another China pé nǹkan báyìí ni mo lè ṣe, nǹkan báyìí la lè ṣe, tí jẹ́ pé ó máa fi wà, tó máa fi industrialize ẹ̀, tó jẹ́ pé ok, kí ni factory báyìí ló máa produce ẹ̀, nǹkan báyìí la lè fi ṣe, tó máa fi máa generate àwọn income sí community, sí agbègbè yìí. So this is the time tó yẹ pé a ní láti nífẹ̀ẹ́ ara wa, a ní láti jẹ́ kí a kóra wa jọ, tí àwọn ọ̀dọ́ tó kóra wa jọ, tí a fi lè mọ àwọn òwílò tí àwọn nǹkan àbáláyé wa ń ṣiṣẹ́ fún, tá a fi lè modernize ẹ̀ sí ìgbàlódé, tá a fi lè prove to the world pé okay, this how you achieve this, this how you are going to do this to come about this. Tí a bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, in the next some years, bí a ṣe wà yìí náà la ṣe máa wà. But Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ ká wà bí a ṣe wà yìí náà ni a ṣe máa wà.
We need some more improvement to Yoruba land. We need some more improvement to Yoruba community. We need some more improvement to Yoruba streets. We need some more improvement to our family. Bẹ́ẹ̀ni, ọgbọ́n yẹn ó máa wà ní ilẹ̀ Yorùbá nìkan, àwọn ọmọ Yorùbá nìkan náà ni a máa mọ̀ ọ́. Tá a dẹ̀ máa máa fún wọn níta.
Sir, ó dà pọ̀ àwọn kan káwọ́ sókè, sir. Sorry to interrupt, ó dà pé èèyàn méjì kan káwọ́ sókè, sir.
Bẹ́ẹ̀ni, màá tó pè wọ́n sìn.
Kọ́ wọn máa wò wọ́n.
So ọgbọ́n yẹn, àwa fúnra wa tá a jẹ́ ọmọ Yorùbá náà la máa mọ̀ ọ́, tá a dẹ̀ máa fi ṣe kí n tá a fi máa generate income bí àwọn India náà, àwọn China àti àwọn India náà, wọ́n ṣe ń ṣe mọ́tò, wọ́n ṣe ń ṣe orí ìṣọ́ in technology aspect, in IT. Àwa náà tó jẹ́ a jẹ́ ọmọ Yorùbá náà ni a máa mọ̀ ọ́, tí a jẹ́ ọmọ ọkọ Yorùbá. Nítorí ẹ̀ mo ṣe ń sọ pé àwọn ọ̀dọ́ a sì níṣẹ́ púpọ̀ láti ṣe. Màá pe Ọmọlúàbí Adéọlá tí àwọn náà múra láti bá wa sọ̀rọ̀, tó gbéra tó bá wa sọ̀rọ̀ báyìí.
Ah, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, olótùú. Ah, mo kàn fẹ́ support àwọn ẹlẹgbẹ́ mi méjèèjì tó ti sọ̀rọ̀ ni, and èmi gan máa jẹ́ antagonize or antagonization. There's some things tí àwọn ẹlẹgbẹ́ mi náà ti sọ, and there's some things tí Yorùbá wa, ìṣẹ̀ṣe wa ò lè prove o ní nǹkan òyìnbó náà, and there's some things tí nǹkan òyìnbó ò lè prove sí ìṣẹ̀ṣe wa. I'll give you one example. Internet tá à ń lò, ṣé a lè dífá kí internet sọ fún, kí Ifá sọ fún mi pé, ok, mo fẹ́ send email kan nísìn sí Sister Àjọkẹ́, kí Ifá yẹn dẹ̀ kán dẹ̀ dífá kan sọ fún mi nǹkan tí mo fẹ́ send láì má mọ ọkàn mi or èrò tí mo nǹkan tí mo ń sọ? Ìyẹn ní ìkejì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mo ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ṣé Ifá lè lọ sí
Ṣé ẹ̀yin ti try ẹ̀ wò, ẹ ti dífá yẹn wò, tẹ́ fi mọ̀ pé bóyá kò wà possible? Because Ifá see future.
This
Ó máa rí nǹkan tó yẹ pé ẹ tí ì ṣe, tó yẹ pé ẹ ní láti ṣe.
Ẹni sùúrù. Oh God. This is not about, there's a lot of things tí Brother Woju sọ. He has not practicalized it or tested. So you didn't debunk him. Why are you debunking me? So let me speak first. So because we have to understand things in life. Every ẹ̀yà ní ìlú kọ̀ọ̀kan, they evolve with the environment. Ẹ má yẹ ká máa argue blindly. We evolve with our community, with our environment. Nǹkan tá a bá experience la máa fi ṣe challenges tá a bá rí nínú environment wa la máa fi gbé nǹkan kan jáde. Like what some program we did before, I spoke about Zoom. Kí ló fà á tán fi ṣe Zoom? Kí ló fà á tán fi ṣe internet? It's all about the challenges tá a ní within our environment ni àwọn èèyàn kan dìde wọ́n pe èrò pọ̀ pé, okay, let's do it this way, let's do it this way, maybe it can work. When it work, we use it today. Look at AI, look at ChatGPT. Nobody done anything like that before. ChatGPT. A lè ní Ifá ní something related to that before, because Ifá is spiritual. Wọ́n lè dífá kán mọ nǹkan tẹ́nìkan máa ṣe ní ọjọ́ iwájú, or Ifá jẹ́ atọ́nà tó máa allow èèyàn láti mọ nǹkan tí ẹni yẹn máa dì lọ́jọ́ iwájú. I understand? But don't let us argue in the sense that pé ah, nǹkan Yorùbá is oversee or supersede all the other culture. It doesn't. That's my own knowledge and that's my own experience. Because ibi tí èèyàn bá wọ́n ní ibi tí ìmọ̀ ẹ̀ tiẹ̀ dé, tèmi lè ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀ o. Ibi tí mo tèmi ti bẹ̀rẹ̀, tiẹ̀ lè ṣẹ̀ṣẹ̀ parí láti ibì kan. You understand? So one example tí mo give nìyẹn. Tẹ́ bá tún wá wo, ẹ jẹ́ ká padà sí ìṣẹ̀ṣe wa. Ìṣẹ̀ṣe wa ayé àtijọ́, àwọn bàbá yẹn, wọ́n lè mọ tọmọ wọn bá rìnrìn àjò tí wọn ò mọ ibi tó wà. There's some things tó máa ṣe tó máa fi mọ ibi tó wà. You understand? Because they have the knowledge, and that knowledge can be transformed into worldwide use. You understand? Likewise, the Òyìnbó as well. They have their own culture. They have their own cultural system, and they never let go the cultural system. Àwa Yorùbá la máa ń kún nǹkan wa lé.
Because a bá ti rí nǹkan, a máa jẹ́ kí nǹkan òyìnbó supersede ẹ̀ ń pé ó dáa ju nǹkan tiwa lọ. So the argument is in two ways. And tẹ́ bá tún wò ó, Yorùbá ní ìmọ̀ ìjìnlẹ̀, which is our science side. Wọ́n ní ìmọ̀ tiwọn tó jẹ́ science. Àwọn kan máa ń pè ní ìmọ̀ ìjìnlẹ̀, àwọn míì ń pè ní nǹkan míì. I understand? That's why science as well, tí olóyìnbó ń pè science lẹ́nu, láti cultural system wọn ló ti mú science jáde because of the challenges when they're involving in their environment. And tẹ́ bá wo first operation tó kọ́kọ́ ṣẹlẹ̀ nílé ayé, wọ́n operate ọpọlọ èèyàn. I think it happened in Congo, if I could remember. They are the traditionalists. Wọ́n la ọpọlọ ẹni yẹn, wọ́n dẹ̀ ṣe gbogbo the necessary things tó ń ṣe bẹ́ẹ̀. And that time there's nothing like science ní pé kán lo microscope, kán fi wo ọpọlọ yẹn, kán tó ń ṣọpọlọ. Ṣàmá ní ìmọ̀ tí wàá dájú tí wọ́n lọ ni? No, but they evolve within this community, within the environment, to bring the good out from them. You understand? And science is not fact, it's a friction. Science change all the time. But that now come with the religion. The religion, the word of God never change. Ọlọ́run tá à ń pè yìí náà, Elédùmarè ni o, God Yahweh ni o, ọ̀rọ̀ ni. So tí Mr. Ojo bá sọ pé ah, ọ̀rọ̀ ṣe science lè pè ọ̀rọ̀, but Ọlọ́run, religion, ọ̀rọ̀ ní gbogbo ẹ̀. Even Jesus is the word of God, isn't it? Ó pè ní, ó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Mary dẹ̀ lóyún. It's still part of it. But they change things, they evolve with the environment. Mr. Ojo sọ̀rọ̀ kan nísìnyí pé òun lè tepo lé oṣù lórí kó gbé irin lẹ̀. It's his own belief. That's his own belief. But me as a Yoruba, I don't believe in that. Because of what? Because nǹkan tí mo mọ̀ ní God say you can communicate to him directly, which is fine. I don't need to put something down and start saying something into it. Don't worry, Krishna or excuse me, àwọn Indian Buddhist, tó bá gbé elephant tí wọ́n lẹ̀, ó lè jẹ́ some ideology, idol something to us, ká má accept it. I understand? Ìyẹn ò ní pé ìmọ̀ tán ní ìyẹn ò dáa. We evolve with the environment. The challenges we get bring the knowledge in us out. Ẹ ṣé gan olóòtú. Thank you very much.
Ẹ ṣé gan bàbá wa fún ọ̀rọ̀ tí ẹ pé ẹ tún fi kún nǹkan tí à ń sọ. A rí ọmọ ọwọ́ ọmọlúàbí Olúwaṣẹ́gun Kọ́ládé lókè. Ẹ̀yin náà lè bá wa sọ̀rọ̀ tí a tó pe ọmọlúàbí Òjó táwọn náà bá wa dá sí.
Yeah, mo kí gbogbo ilé o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Gẹ́gẹ́ bí àkókò tẹ́ ń gbọ́ mi. Àjíǹde ara máa jẹ́ o, alẹ́ ìṣiṣẹ́ àṣedébìrì. Ṣé rí lákọ̀ọ́kọ́ náà, ṣe rí ọ̀rọ̀ tó wà lọ́rùn wa yìí? Ṣe rí nígbà tí èèyàn bá ti ná ní nǹkan ara tiẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà kan ṣe bí òwe, wọ́n á ní kí náání náà ní náání, wọn wà ní là ń náání. So ńgbà tí èèyàn bá ti ní náání nǹkan tó jẹ́ tiẹ̀, ní àkọ́kọ́ ná, nǹkan oní nǹkan tó bá náání, oníkan á jẹ́ kó yé pé nǹkan mi tó ń náání yìí kì í ṣe nǹkan tiẹ̀, nǹkan tèmi ni. Ní ìtẹ̀síwájú ẹ̀wẹ̀, tó bá sì tún tẹ̀síwájú, ó ṣeé ṣe kó ta tiẹ̀ nítakùtà. Bẹ́ẹ̀ dẹ̀ ní nǹkan tiẹ̀ tí ò náání yẹn, ó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀, ó sì wúlò ju nǹkan oní nǹkan tó náání lọ. Ṣé rí ọ̀rọ̀ àwa Yorùbá, a ti fi ojú ọ̀nà lẹ̀, a ti yà síbòmíì. A à náání nǹkan tiwa mọ́, nǹkan oníǹkan la wá ń náání. Ẹrù ẹlẹ́rù la wá ń jókòó tì. Ẹrù ẹlẹ́rù là ń jókòó tì. Ṣé ẹ rí, ká ní pé a wòye ẹ̀ dáadáa ni, kó tó di pé à ń sọ pé à ń gba àṣà aláṣà wọlé, ká ní pé a ti ro àròjinlẹ̀ ni, a à ti ní dọ́wọ́ wa lé àwọn nǹkan tá a dọ́wọ́ lé, nítorí pé à á wò ó pé kò sí n tó jẹ́ pàtàkì kan ńbẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣebí gbogbo oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa, ọgbọ́n wa, ìmọ̀ wa pẹ̀lú òye wa, Eléyìí tó yẹ ká fi túra wa ṣe, ká fi gbéra wa sókè, ńṣe la fi ń ba tayé ara wa jẹ́. Ọgbọ́n ta ní, ìmọ̀ ta ní, oore ọ̀fẹ́ ta ní, tó yẹ ká fi túra wa ṣe pé okay, ìlú yìí ò gbúdọ̀ bàjẹ́, ilẹ̀ wa ò gbúdọ̀ bàjẹ́, nǹkan la gbọ́dọ̀ ṣe nílẹ̀ wa. Bí a fi ṣèyẹn fúnra wa, ńṣe la fi para wa. Ẹ jẹ́ mú ní àkọ́kọ́ ná, àwọn ìyá wa kan tí wọ́n jẹ́ alábara méjì, kí n sọ bẹ́ẹ̀. Ṣebí ó yẹ kán lè fi agbára abara méjì wọn kí wọ́n fi túlẹ̀ Yorùbá ṣe ni. Wípé ilẹ̀ mi leléyìí, kò lè jẹ́ ilẹ̀ ẹlòmíì. Kán wá wò pé okay, n táwọn wá ṣe ni pé káwọn wá ọ̀nà tí ìlú á fi láṣeyọrí, tí ìlú á fi gòkè, káwọn wá ọ̀nà yẹn. Ṣùgbọ́n rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn ẹ̀dá aláìṣẹ̀ ni wọ́n ń pa kiri. Bí pé kán mú ọlọ́mọ roboto ẹlẹ́jẹ̀ tútù tí wọ́n ń ṣẹ̀mí ẹ̀ légbodò àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ẹ rí nǹkan tá à ń pè ní àṣà wa, ó kọjá nǹkan tá à ń fẹnu kékeré sọ. Ṣé wá rí kó tó di pé àwa lè rẹ́sẹ̀ dúró lórí nǹkan tiwa, à á gbìyànjú díẹ̀. Ṣé ẹ gbàgbé àwọn dókítà ta ní tó jẹ́ pé tá a sọ pé tolóyìnbó ni wọ́n? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé oògùn tí wọ́n ń tà fún wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ná kó sínú oògùn yẹn tó dẹ̀ jẹ́ pé kò lè ṣara láǹfààní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n kó sínú ẹ̀ tó dẹ̀ lè ṣara wa láǹfààní. Tó jẹ́ pé dípò tí ó fi ṣe wá láǹfààní, lóòótọ́ ẹ ní ẹ fẹ́ oògùn ibà, ẹ lẹ fẹ́ oògùn ibà, ẹ dẹ̀ fẹ́ ra oògùn ibà, ó sì lọ, ó sì ṣiṣẹ́, á ṣiṣẹ́ lóòótọ́, àmọ́ so ẹ lẹ fẹ́ ra oògùn ibà, ẹ dẹ̀ ra oògùn ibà yẹn láti ilé ìwòsàn, oògùn ibà dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ṣiṣẹ́. Ẹ dákun, ṣé ẹ̀ ń gbọ́ mi o?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ lo oògùn ibà, ẹ lo oògùn ibà yẹn tán, ara yín dẹ̀ dá kíá. Ṣé ẹ mọ̀ wípé ẹ máa wò pé bóyá oògùn tẹ́ ẹ rà fún ibà yẹn tí ẹ lò, òun ló mú kẹ́ ẹ ní pé òun ló mú yín lára dá. Bẹ́ẹ̀ dẹ̀ ní lọ́dọ̀ tiwa ńbí, a ní àwọn nǹkan tá a lè lò ní pàápàá jùlọ fún ibà tí ò sí wàhálà kankan ńbẹ̀, tí ò sí kọ́nukọ́hun nínú, tó jẹ́ pé á sì mú wa lára dá, tí ara wa á dá ṣáká, tí a ní ní wàhálà. Bẹ́ẹ̀ àwọn oògùn tá a dẹ̀ tún gbà wọlé wọ̀nyí ló jẹ́ pé wọ́n ní àwọn èròjà tó lè pani lára nú. Gbogbo wọn ná ní èròjà tí ń pani lára nú. They have side effect. Àmọ́ nǹkan táwa ń lò lọ́dọ̀ wa ńbí kò ní side effect. Ṣùgbọ́n síbẹ̀, a kọ tọ̀dọ̀ tiwa sílẹ̀, a mú tiwọn ní gbòógì. Ẹ jẹ́ kí n bọ́ sórí nǹkan mímu náà, nǹkan mímu wa. Ṣèbí lọ́dọ̀ wa ńbí, kí ni nǹkan mímu tiwa? Ògùrọ̀, ẹmu. Nísìnyí, a ní a fẹ́ pa ẹmu tì sẹ́gbẹ̀ẹ́ kan, àwa wá sọ pé okay o, Coke la fẹ́ mu, Fanta la fẹ́ mu, gbogbo nǹkan wọ̀nyí la fẹ́ mu. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń pa wá lára. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń pa wá lára. Nítorí náà, ṣé ẹ rí, ó máa ṣe pàtàkì fún wa. Mo mọ̀ wípé a máa jí náà díẹ̀díẹ̀ náà ni. Kò ń ṣe ẹ̀ẹ̀kan àì náà la máa jí, à ní yé sọ́. Ihun tó ti tọ́ fún wa, òun ní ká mú ohun tó jẹ́ tiwa lò. Ihun tó ti tọ́ fún wa, òun ní ká jẹ oúnjẹ tó tọ́ sí wa, tó ṣe ara wa láǹfààní, tó ṣe ara wa lóore. Ihun tó ti tọ́ fún wa, òun ní ká wo ìwà. Ṣé ẹ rí, àwọn ìwà kan wà tó jẹ́ pé àwọn ìwà tá a mú wọlé láti ìta, they are imported behaviours, imported characters, tó yẹ ká mú yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn ìwà àìbìkítà, ìwà aláìlárùbáríkà, àwọn ìwà ìpáǹle kò ń ṣe ìwà wa ńbí, ìta la ti mú wá, nítorí pé nígbà ìwáṣẹ̀, àwọn òbí wa máa ń pè wá jókòó, wọ́n máa fi ọ̀rọ̀ ọgbọ́n bọ́ wa ni. Nǹkan báyìí ni kó ṣe, nǹkan báyìí ni kó má ṣe, èèwọ̀ leléyìí, eléyìí ò kì í ṣe èèwọ̀. Kí nìdí ẹ̀ tá fi ní èèwọ̀? Kó má má di pé à ń tàsé àgẹ̀rẹ̀, kó má má di pé à ń ṣe àṣìṣe, kó má má di pé à ń bọ́ sínú bìlísì. Ṣùgbọ́n nísìnyí, àwọn nǹkan tá a pè ní èèwọ̀ ńgbà yẹn, Nǹkan tá a sọ pé a gbọ́dọ̀ ṣe, àwọn làwọn ń ṣe nísìnyí. Ó sì ṣe rí, à ń sọ fún wa ńgbà náà pé èèwọ̀ leléyìí, èèyàn kan ń ṣe léyìí, èèyàn kan ń ṣe léyìí. Wọn tó bá wá yá, àwọn máa sọ pé superstition ni. Ó dá ńgbà náà wọ́n tó bá dẹ̀ tó wá dánrú ẹ̀ wò, tó bá wá ṣẹlẹ̀ sí ẹ nísìn, ṣé ó wà wá sọ pé superstition ni? So àwọn ibi tó yẹ ká ti tètè ṣe wa létí leléyìí, ká ti tètè sọ jí. Ihun tó jẹ́ tiwa tiwa ni, kò ń ṣe tẹlòmíì. Ṣe rí àwọn ẹrù ẹlẹ́rù, ẹ jẹ́ ká kó kúrò lọ́wọ́ wa. Ihun tó jẹ́ tiwa, ẹ jẹ́ ká mú mọ́ra, ẹ ká fà á mọ́ra, nítorí pé láti bẹ̀ láti lè ṣe rere, láti bẹ̀ láti lè ṣàṣeyọrí. Gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gá mi Dàmáì sọ, ọmọlúwàbí Dàmáì, wọ́n láwọn ti try àwọn kankan. Okay, tẹ́ bá wo pure water, sachet water, ẹ̀yẹn mú sachet water yẹn, ẹ dáná igi ọ̀bọ̀dà sórí stove ni, ẹ gbé lórí stove, ẹ rí i pé sachet water yẹn kò ọ̀rẹ́ ò ní yọ. Ẹ omi orí omi tẹ̀lé gbélé, omi yẹn máa gbóná ń bẹ, á máa gbóná ń bẹ, á máa hó ni, ọ̀rẹ́ ò dẹ̀ ní yọ. So kí là ń sọ ni pé ní ọ̀dọ̀ tí wọ́n ń bí, a ní àṣà wa, a ní ìṣe wa. Kò yẹ ká kó àṣà wa sẹ́gbẹ̀ẹ́, kò yẹ ká kó ìṣe wa sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá sọ fẹ́lòmíì pé kó wá lu àgbo nísìn, yóò máa sọ fún yín pé rárá, òun èé lu àgbo, òun èé lu oògùn, òun èé ṣe kinní kan. Bẹ́ẹ̀ dẹ̀ ní àgbo yẹn ó wúlò ju kí ni wọ́n ń pè é, ó wúlò ju oògùn òyìnbó lọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nítorí náà, ṣe rí ohun tá a lè ṣe tó yẹ pé yóò fi wuyì lójú, tí a fi nífọ̀kànbalẹ̀, òun ni wípé kí a mú àṣà wa ní gbòógì, ká mú ìṣe wa ní gbòógì. Olódùmarè á ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣé gan, bàbá wa Olúwaṣẹ́gun, a dúpẹ́ lọ́wọ́ yín fún àfikún pẹ̀lú àwọn nǹkan tí ẹ bá wa sọ tí a need láti mọ̀ nípa bí àwọn Yorùbá ṣe máa ń ṣe ètò tiwọn àti àṣà àti bí a ṣe mọ̀ sí Yorùbá science tiwa. A dúpẹ́ lọ́wọ́ yín. A sì rí ọwọ́ ọmọlúàbí Òjó lókè. Gbéra tí ẹ lè bá wa sọ̀rọ̀ tí a lè mọ kẹ́kọ̀ọ́ kan àbí méjì ní àwọn nǹkan tí ẹ fẹ́ bá wa sọ. Ẹ ṣé gan, ọmọlúàbí Òjó.
Ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan sir, inú mi dùn. In fact, mo máa ń like irú debate by I'm already, inú mi dùn, eléyìí dàbí debate, and mo like tá à ń gbà síwájú, tá à ń gbà sẹ́yìn, because ó máa jẹ́ kí a lè máa wo ẹ mọ̀, a lè understand nǹkan. Ok, mo rí àtẹ̀jíṣẹ́ tí ọmọlúàbí Àjọkẹ́ Àdè tán fi ránṣẹ́ sílé, ṣùgbọ́n ibẹ̀ yẹn dẹ̀ ẹnu mi máa lọ bẹ̀, but ká tó débẹ̀ yẹn náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti spirituality. Ọmọlúàbí Adéọlá, wọ́n sọ̀rọ̀ débì kan, wọ́n sọ̀rọ̀ débi pé religion and so on. Èmi kọ́kọ́ fẹ́ yànnàná nǹkan kan nínú research tí mo ṣe, and nítorí a ní nǹkan kan tá à ń pè ní African Youth Parliament, AYP, yes, African Youth Parliament, and lórí African Youth Parliament yẹn, ó ti subject mi sí reading research about Africa, whether I want to do it or not. Ó dẹ̀ ti jẹ́ kí inú mi dùn pẹ̀lú gbogbo discoveries tí mo ti make. Number one ni pé Africa, this one is a fact, fact ni, Africa has no religion. Or no, I like to say Africa had no religion. Through Africanism, kò sí religion in Africa. Spirituality la ní. I believe nínú spirituality. Spirituality yàtọ̀ sí religion. Religion ní pé a máa sin ilé. Religion ló máa separate wa. Religion ló máa ní Ọlọ́run kìíní. In fact, inú máa tẹ̀ ń bí mi gan tí máa tẹ̀ ń gbọ́ Jesus is the son of God, God, you need to go to heaven, hellfire, do good so that you can be qualified for heaven. Gbogbo kí ẹ máa ń run mí nú, inú máa ń bí mi naturally. I didn't know why until ìgbà tí mo wá realize pé ọmọ Yorùbá ni mí. Gbogbo nǹkan tó máa ń dùn mí nínú yẹn wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí yé mi pé, ah, that means instinct mi, inside man mi ló ń sọ̀rọ̀. Yorùbá, the Yorùbá in me has been the one tó ti ń sọ̀rọ̀ láti joy. Now mo realize pé àti ẹ̀ ní religion right from the day, because gbogbo religion náà ló ń divide wa, religion ló ń dà wá lórí, religion ló máa sọ pé ẹ má lo ewé àtegbò, religion ló máa ní ẹ lè bá ewé sọ̀rọ̀, religion ló máa ní ẹ lè ṣe many things tó wà natural. Ẹ máa rí i pé nísìn, if you go to India, science in India is different from the science in Japan, is different from the science in Germany.
It's different from the science in the UK and US. Ẹ máa rí nísìn, like nǹkan tó wà specialized in, tó good nínú ẹ̀ gan, is very different. My dad told me something ní India. In fact, gbàtà tí mo sì lọ lé lọ bá wọn sọ̀rọ̀ last week, sọ̀rọ̀ débẹ̀. Ẹ máa transfer owó sí wọn, ẹ fẹ́ ra oògùn ni o, ẹ máa transfer owó sí wọn. Tẹ bá dẹ̀ ti transfer owó, oògùn tẹ fẹ́ rà, abẹ́ pillow, leaflet wọn tó ti send sí àbí tẹ bá pàdé, tẹ ti kà nípa wọn, just put it under your pillow or anywhere inú cupboard yín. Ibi tẹ bá ti fi leaflet yín sí yẹn, ẹ ti máa bá oògùn tẹ need, medicine, anything. He told me it is something he has done and he won't lie about that kind of thing. Nísìn débi so wà ní jazz, nǹkan tó òyìnbó máa pè é nìyẹn, ṣùgbọ́n normally that is spirituality, because realm mi or transcend realm or transcend space and time ni orbit ẹ̀. Scientifically it is impossible, but spiritually it is very, very possible. In fact, it is something that is so simple. Bí ìgbà tí ẹ̀gbọ́n mi tó ọmọlúàbí Adéọlá tó sọ pé ṣé Ifá lè, with Ifá I will tell you your mind. No, èmi ò ní Ifá nísìnyí, èmi ò ń ṣe onífá, mi ò lágbára. I wish I did. So they will tell you your mind. Ẹ lè pe anybody. Ó yá, ó sọ̀rọ̀ nípa, in fact, well, because I've been doing research about all these things. Who are we as Yoruba people? Thank God for Sọ̀rọ̀ Sókè. Gbogbo kìíní yòó, thank God for Yorùbá Global Youth. Ọlọ́run mi ò, mo ti sọnù tipẹ́, but eléyìí tí ń jẹ́ kí n máa retrace on steps kan. Àwọn máa discuss ní in different places. Ìwọ wà ní, tẹ́ wà ní UK yìí, tẹ́ wà ní Germany, tẹ́ wà ní Japan, tẹ́mi wà lẹ́kọ̀ọ́, anywhere. Màá máa sọ̀rọ̀ fún yín, ẹ máa rí mi. Omi lásán, màá fomi bá yín sọ̀rọ̀, màá FaceTime yín, a máa ṣe WhatsApp video lórí omi. Àìmọye èyí tó ń pé people have shared their experiences, tó ń pé wọ́n máa pè yín wálé. Just step into the water where you are and you will come out from the water where I am, no matter where you are on this surface of the earth. So gbogbo nǹkan báyìí, ẹ máa wò pé it will feel like jazz ogun, but that is our own spirituality, that is our own science. So nísìn, but now mo wá fẹ́ ka the only thing tí wọ́n fẹ́ kí ẹ jẹ́ kó tún mú ẹnu bà nǹkan kan nísìn. Also talking about wọ́n máa ń ró òkú nígbà yẹn tí èèyàn bá kú kọjú ẹ̀ tó pé. We believe you should not die before your time. We believe you cannot even die before your time. Ó ní bead. Yes, ma o. Research ni research ẹ̀wọ̀n, so that bá wà ń ta, tó bá ń sọ̀rọ̀, màá mọ nǹkan tí màá sọ. Tó bá ń, I won't be confused, I won't be, mi ò ní jẹ́ novice ni mo ṣe máa ń lẹ́nu àwọn nǹkan bẹ́ẹ̀. So ó ní bí wọ́n fẹ́ ró òkú nísìnyí, èèyàn kú before his time and wọ́n fẹ́ mọ ẹni tó pa. Science cannot try. Ṣebí kí ni science máa, kí ló máa pe kí ni ẹ̀ gan-an ẹgbẹ́ tí èèyàn bá kú, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ máa check biologically. Mo ti gbàgbé ọ̀rọ̀ yẹn. Autopsy, thank you, God bless you. So wọ́n máa ṣe autopsy fún yàn. Ẹ má worry, wọ́n máa summon ẹ̀, máa pè bọ́tà báyìí, èmi kọ́ o, like wọ́n máa pè bọ́tà báyìí pé ó yá, ta ló pa ẹ́? They did it for my own grandfather, the mother, the father of my mother. Wọ́n máa sọ ẹni tó pa ẹ́, who killed you, how did you die, ṣé poison ló pa ẹ́ ni? And they realize, ah, ó yá, ẹni báyìí báyìí ló pa, báyìí ló yẹ pa. Very good, very good. Ah, research Ifá wà, because mo máa ń listen sí àwọn onífá gan nísìn, and because mo wá fẹ́, I wanted to understand their own reality. Mo fẹ́ understand nǹkan tó mọ̀, mo fẹ́ understand tó ṣe, why they do what they do and why they are so confident, why they live the way they live. Ẹ máa rí ìsìn, and at the end of the day, because ẹ̀wọ̀n the only place history wà nísìn, kò ṣáà ń ṣe pé màá lọ wá scroll kan tán bàbá wa kọ àbí tó ṣe. These things are still very, very much available. They are still very much available and ó ṣì wà dáadáa. So ó ní pé wọ́n máa tún ró òkú, pé wọ́n máa fi àdá sí àkéṣe ya, go and kill the person that killed you and those things. This mi ò mọ̀, ẹ mọ̀, a máa ní ó wrong, ó bad, but ẹ mọ̀, vengeance and all those things. Morally, I don't want to judge, but scientifically, science wise, it is something òyìnbó ò lè ṣe yẹn. You understand? So all these things are things tí àwa ń dín nísìn. So but nǹkan to now argue for nǹkan tí àǹtí Àjọkẹ́ sọ, ọmọlúwàbí Àjọkẹ́ Àdè tó wá ti sọ nísìn, yes, we need to standardize them, but before we can standardize them, we have to know them and understand them. Ká tó lè rebrand ẹ̀. Some should be cut, should not be taught. Èmi máa ń ṣe ń sọ fún àwọn brothers mi ní nísìnyí pé actually, ẹ máa rí pé ní Yorùbá yìí o, ní ilẹ̀ wa tá wà ní Lagos yìí, gbogbo knowledge tó ń kọ́ wa, they only teach us how to repair. Tó bá lọ learn computer tech, they wọ́n máa teach you how to repair laptop ni. They won't teach how to build. They don't teach that in school.
So and the reason why babaláwo, they are the owners, àwọn ló wà in charge of secret faculties, knowledge, àwọn secret knowledge, àwọn knowledge kan tẹ́ pé is not just open to anybody. They are the ones in charge. And everybody láti ọdún ẹ̀ nísìn, bí ẹni tó bá fẹ́ kọ́ Ifá nísìn, ó require 14 years láti kọ́ Ifá, 14 years, and you memorize over 380,000 stuff, stories and scripts and over that. Báwo lẹ ṣe bóyá ìsọ̀yè nísìn, science cannot explain ìsọ̀yè. Ṣe àfi tá a fẹ́ upgrade brain èèyàn, biological engineering ló fẹ́ ṣe, and which will have side effects which it takes. But eléyìí nísìn, ìsọ̀yè tó ń pé live moment nǹkan tó ní ìsọ̀yè, tó bá kàn ti sọ̀rọ̀ yẹn, ó sọ̀rọ̀ tó fi ṣe adìyẹ ló fi ṣe. So, but tó bá ti sọ ọ̀rọ̀ yẹn báyìí, anything he wants to remember, as long as he has read it at least once, he will remember it, or as long as he has heard it, as long, because mo mọ̀ pé how did you memorize all these things? Formula mi pé kí wọ́n memorize different formulas of different oògùn, kí wọ́n mọ ọ̀fọ̀ ẹ̀ of different ones láì gbé ẹ̀kan fún ẹ̀ẹ̀kan. You understand? So at the end of the day, wọ́n á pé, ah, so we are so good, a ní nǹkan púpọ̀. So now the first thing is gbogbo ìmùlẹ̀ tó sọ fún wa yẹn, those things I know bí ẹni tó wá fẹ́ lọ kọ́ Ifá nísìnyí, you have to learn a lot of things. Ah, yeah, photographic brain, but we believe that not everybody can. Anybody out of 100 people, 100 people, 100% will have it. Photographic brain is you can't pick 100 people and they will always and they will all have photographic brain. Out of that 100, at least five ò ní ní, àbí or more than that, or like 50% gone ní. But if they do it for you, you have it straight away ni. I dash you straight and direct. So, but nǹkan tí mo kàn ṣáà ń sọ ni pé Yorùbá àti transcend natural ordinary science. Spirituality wa combined with our technology. So now there is a place for spirituality, there's a place for technology, and there's a place where technology and spirituality tó ti overlap. So shade yẹn ni most of us bí àwa YGY nísìn, we can go, we can be there. A lè learn the reason why tewé fi ń jẹ́, tégbò fi ń jẹ́. A lè understand reason why tó sọ pé olúbíkin ló kọ́kọ́ jáwé, ọ̀sán ìbíkin ló kọ́kọ́ wo egbò, tẹ́ pé ẹ máa dẹ̀ fi epo lásán pa ọwọ́ báyìí and anything tẹ́ bá fi ṣe, ó máa dẹ̀ work. So that is Yoruba spirituality, that is Yoruba technology, and this can be rebranded because mo really rí pé we want to do this and we can really rebrand this thing. A lè jẹ́ pé gbogbo ewé àtegbò ẹ nísìnyí, ewé àtegbò, ẹ wá ẹ jẹ́ tí wàá sọ nǹkan tí mo tuntun learn. Ewé àtegbò nísìnyí, naturally, téèyàn bá lo ewé kan jù or egbò kan jù, if you use any kind of medicine, even medicine òyìnbó, in fact débi injection tẹ́ bá lò jù, débi paracetamol tẹ́ bá lò jù, either kò ní ṣiṣẹ́ mọ́ or ó máa bẹ̀rẹ̀ sí lòdì lára èèyàn. Your body will get so immune to it, or your body get so adapted to it, or your body will just start rejecting it. So nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn biologically. So normally nìyẹn. So but nísìn, ewé kan ò ṣiṣẹ́ mọ́ tàbí ewé kan ò fẹ́ ṣe ó ti ní. That is why ìgbà mìíràn máa já ewé kan, wọ́n máa fihàn ní other thing kan. It is because they can work. Eléyìí lè ní negative energy, eléyìí ní positive energy. Eléyìí jẹ́ pé energy eléyìí ló máa activate energy ní eléyìí. They work hands in hands. So gbogbo ìyẹn, gbogbo sciences yẹn la lè learn. Gbogbo táyé máa lo ewé, táyé máa lò fún different things, gbogbo ìyẹn la lè learn. Gbogbo ọ̀rọ̀ táwọn fi sọ tó ń pé ejò tiẹ̀ ní ṣáà jẹ́ kí wọ́n lọ sínú wilderness. You don't need to put on boots. Ìṣó ò ní gún yín, ìgò ò ní gún yín, igi ò ní gún yín, ejò ò ní gé yín jẹ. Anything, nothing will happen to you. Isn't that beautiful? Òyìnbó ò lè ṣe yẹn àfi kó kó boot wọ̀. Tó bá dẹ̀ tún kó boot wọ̀, máa ṣe kó venom dání, anti-venom rather, antivenin and all those things ló máa kó dání. So but we have things that can prevent it. We can prevent and cure. So Yorùbá ti good jù. We just need to look, seek for this knowledge, and we have to seek, understand, know, digest before we can rebrand. Unless I come and rebrand rubbish. And I am still of the strong opinion that many of these things can keep it to ourselves. Like it should be in Yoruba, it should be for Yoruba. And èyí tá lè fi síta, ká fi síta, ká fi tún ayé ṣe. But the knowledge should be, nǹkan tí àwọn onífá máa ń ṣe nìyẹn. They can't just give you the knowledge because this knowledge does not belong to everybody. It will be watered down. It will be watered into any most people, Africans, most Africans don't believe in Jesus because how will you tell me that Jesus is so powerful and you are giving me this powerful weapon to fight against my enslaver? So you can't tell me a God will work for both the slave and the enslaver. Òyìnbó ò ní fún wa ń bọ̀ now. Wọn ò ní fún wa ní nuclear weapon because àwọn kan máa fi destroy wọn, máa fi put wọn down. And so if Jesus is like nuclear weapon, why would they give me a nuclear weapon when they know I can use it against them?
So, but African spirituality is different and powerful. So ọ̀rọ̀ ṣì pọ̀, but ẹ jẹ́ á dánu dúró níbí náà. Ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan gbogbo ẹ̀yin aráalé, ẹ ṣé gidi gan olóòtú, ẹ ṣé gan Ọmọlúàbí Owólabí. Ok, dàpọ̀ Ọmọlúàbí ó dọwọ́ yín máa Ọmọlúàbí Àjọkẹ́ Àdè, dàpọ̀ Ọmọlúàbí Owólabí ò sí nílé báyìí.
Wow, wọ́n ti throw bomb o. Wọ́n ní wípé tó bá jẹ́ wípé òyìnbó mọ̀ pé ìbọn máa ṣiṣẹ́, ó máa báwo ló ṣe máa fún yín? Tẹ́ bá wò ó nísìnyìí, Iran, the Iranian nuclear weapon is, it should actually make us think. And when we are talking about foreign religion, tá a bá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀sìn tó ti pẹ́ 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 pẹ́, àwọn Arab náà, àwọn náà ṣe díẹ̀, àwọn ganan kọ́kọ́ tẹ̀ wá kó bá wa nílẹ̀ adúláwọ̀. Tó bá jẹ́ tòótọ́ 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 ni wọ́n ṣe eré fún wa, ló ṣe jẹ́ wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú dídàgbàsókè àti gbígbé ìlú ga wọn ò fún wa. Ṣùgbọ́n eléyìí tá ó máa ké látàárọ̀ dálẹ́, tá ó máa pariwo ni wọ́n fún wa. Ah! Tó o bá mú nǹkan kan lọ lénìí, mú eléyìí lọ, ká sọ̀rọ̀ sókè fúnra wa. Nítorí pé ará wa kan lọ sí ìlú Australia, ó wá rí gbogbo àwọn nǹkan tí wọ́n fi ń ṣe ètò ọ̀gbìn, àwọn ẹ̀rọ kéékèèké tó jẹ́ pé oníkálukú lè gbé dání lọ sí inú oko. Ló wá ń wò ó pé ṣé òun tiẹ̀ lè mọ bóun ṣe máa ṣe kinní kóun wá kó lọlé. Ìgbà tán wá rí pé ó ti ń lọbẹ̀ lójoojúmọ́, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹni tí gbogbo wa gan mọ̀ nínú YGY ni. Àgbàlagbà kan ló wá pè pé bó ṣe ń wá bí lójoojúmọ́, wọ́n ń ṣọ́ ẹ o. Wọn ò ní jẹ́ kó mú ìmọ̀ yìí lọ sílé o. Àgbàlagbà yẹn ó jóyìnbó, ará Australia ni. Òun ló wá fún ní, ló ya lọ́pọlọ pé bó ṣe ń wá, wọ́n ń rí ẹ, wọ́n ti ń rí pé o ti ń kó ìmọ̀ yìí. Mo ní àǹfààní láti bá obìnrin kan sọ̀rọ̀ tó jẹ́ akátá ni ní ìlú Amẹ́ríkà. Bàbá ẹ̀ ó jẹ́ àwọn tí wọ́n bá wọn ṣe ètò bí a ṣe ń gbowó òde ní ìgbàlódé ní ìlú Amẹ́ríkà. Ní ìgbà tí wọ́n fẹ́ lé wá sí ilé padà, kò ń ṣọmọ Yorùbá, wọ́n gba gbogbo nǹkan tó fi ń ṣiṣẹ́, gbogbo ẹ̀rọ kólóbó báyìí ni wọ́n ṣe ná ṣe dáńgólótó báyìí. Wọ́n dẹ̀ ṣe nǹkan kan, àwọn ọmọ ẹ̀ wọ́n kó wọn, wọ́n fún wọn lẹ́kọ̀ọ́. Kí ni ìdí? Òun ni wípé ọmọ Yorùbá nílò láti jí. I am an antagonist today, mò ń sọ ní èdè òyìnbó torí àwọn tí ò bá. Mo jẹ́ alátakò lénìí nítorí wípé mo fẹ́ kí gbogbo wa lọlé pẹ̀lú ìròrí wípé nǹkan kan ṣì wà tá à ń ṣe tí a ò ṣe dáadáa. Nǹkan kan ṣì wà táwọn bàbá wa ń ṣe tí wọn ò ṣe dáadáa. Mò ń wò ó títí pé kí ló dé tí àwọn èèyàn wa fi fi ẹ̀kọ́ Ifá sílẹ̀ tí wọ́n fi tẹ̀lé Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Quote and unquote, I am not religious in this context. Mi ò sọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa ìwòye ọmọnìyàn. Òun ni wípé mo wá lọ wo pé kí ni ó tiẹ̀ lè mú mi sọ pé bóyá mo tiẹ̀ fẹ́ kọ́ Ifá yanjú. It is rigorous, man. It is hard. Ó le. Tí mo bá fẹ́ ṣe ẹ̀sìn Islam, tí mo ti gbé hijab, tí mo ti káwọ́ mi sókè fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, sẹfínì. Tí mo fẹ́ ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tí mo ti sọ pé mo gba Ọlọ́run ọba Elédùmarè gbọ́, ọmọ rẹ̀ kan ṣoṣo Olúwa wa Jésù Kristi, mo gba ẹ̀mí mímọ́ gbọ́, mo gba kinní kan ìdàpọ̀, mo ti ṣe ìrìbọmi lórúkọ bàbá tí ọmọ àti ẹ̀mí mímọ́, sẹfínì. But our own, to do it, you will go through rigorous training. And I guess that was the beginning of our laziness. Torí wípé a ò fẹ́ kọ́ ẹ̀kọ́. Kí ni ìdí tí mo fi sọ gbogbo eléyìí ni pé ṣé rí traditions wa yìí, culture wa yìí gẹ́gẹ́ bí Yorùbá, a gbúdọ̀ go through it. We must go through it if we don't want our race to go into extinction. Going through it with our critical mind, wanting to make changes, that will be enough for the nation, for the world, for Africa. I look forward. Yoruba Muslim, they are the most peaceful in the whole world. I give it to them. Yoruba Christian, they are the most loving in the whole world. I give it to them. Then why? Yoruba traditionalists, they are the most giving in the whole world. I have experienced it all, mo ṣe ń sọ o. I give it to them. Kí ló so gbogbo wa papọ̀? Yorùbá. Yoruba Christian, Yoruba Muslim, Yoruba traditionalist, Yoruba indigenous, beg your pardon, indigenous worshipper, religious man. It is the word Yoruba. Then that means there is something much more to being a Yoruba man than just saying, "Àwọn ọmọ Yorùbá ni mí, mò ń sọ èdè lẹ́nu." We will go through it. In fact, we must go through it because we don't have any choice. Mo rí ọwọ́ ọmọlúàbí Òjó lókè. Ó yá, dá sí i. Àwa tá a bá tún fẹ́ dá sí náà, ẹ jẹ́ á fi ọwọ́ wa sókè, a dẹ̀ lè fi ìpè ránṣẹ́ sínú ilé. Ẹ ṣé púpọ̀, ọmọlúàbí Òjó, ó dọwọ́ ẹ̀.
Ah, ẹ ṣé gidi gan ma. Àdó ọwọ́ tí mo nà tẹ́lẹ̀ ní ó yẹ kí n ti gbé bọ́lẹ̀, ṣùgbọ́n also I am a very big advocate, like inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí. Lóòótọ́ lóòótọ́, we should just do what is best. Ká if we can extract that gbogbo excesses religion, excesses that accumulate, ká lè purify ara wa, and it will just be so good. Ká lè concentrate lórí the right things. So ẹ ṣé gidi gan ma, ẹ ṣé, ẹ jẹ́ kí n fún ẹlòmíì láyè láti sọ̀rọ̀. Ẹ ṣé gidi, I really appreciate what you just said.
Ẹ ṣé púpọ̀, ẹ̀gbọ́n mi ọmọlúàbí Òjó. Ṣe bí a ṣe ń tẹ̀síwájú, ẹ má gbàgbé pé kò ń ṣe ìtàkùrọ̀sọ òní, kì í ṣe pé ká wá sọ pé A ló dáa àbí B ni ò dáa àbí gbì gangan là ń lọ. Òun ni wípé a fẹ́ jọ gbogbo ẹ̀ wò wípé ṣé nǹkan tá a tiẹ̀ gbé dání gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé tòótọ́ ni àbí irọ́ tiẹ̀ ni? Tó bá wá jẹ́ òótọ́, kí ló jẹ́ òótọ́ nínú ẹ̀? Kí ló jẹ́ irọ́ nínú ẹ̀? Kí ló jẹ́ àlọ́ nínú ẹ̀? Kí ló jẹ́ ìtàn nínú ẹ̀? Kí ló jẹ́ ìtumọ̀ nínú ẹ̀? Kí ni ìdí tó fi dàbí pé kùdìẹ̀kudiẹ àti akùdé dé bá wa gẹ́gẹ́ bí ìran tí Olódùmarè dá dáadáa? Kódà ní ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni mo wá rí kódà pé àwọn nǹkan tí Holy Bible tí ó promise wa ní heaven, àwọn baba ńlá baba tèmi wọ́n ti experience ẹ̀ nílẹ̀ wa. Ṣé ìlú tó jẹ́ pé kò sí akọ, kò sí abo? I give it to Yoruba traditions today. Láti kọ́ Ifá kò yan wípé bóyá akọ ní àbí abo ní ẹ, kò yan ẹnikẹ́ni ní ìpọ̀sí. Tó o bá ti lè ṣe, if you got what it takes, you can go through it. Ṣùgbọ́n àwọn obìnrin máa ń ní akùdé nítorí pé we have some negative cultural values and orientation. Àwọn nǹkan kan wà tá a ṣe ń ṣe tí ò dáa tó máa jẹ́ kóbìnrin máa ríra ẹ̀ gẹ́gẹ́ bí ẹrú nínú ilé. Òun ni wípé tó bá ti bẹ̀rẹ̀ sí ń bímọ, tọ́rọ̀ ọmọ wọ̀ ọ́, bàbá lè gbé ẹrù gẹ́gẹ́ bí ẹni tó ń kọ́ Ifá kó lọ sí òdìkejì, ìlú òdìkejì. Láyé àtijọ́, wọ́n máa ń kiri Ifá ni bí wọ́n ṣe ń kiri àtẹ alátẹ. Ṣùgbọ́n obìnrin tó ní ọmọ nílé, tó ní gbogbo nǹkan nílé, kò ní lè ṣe é. Ìyẹn ni wípé ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. Báwo la ṣe ran obìnrin lọ́wọ́ gẹ́gẹ́ bí àṣà wa? The women have to take the knowledge earlier, no kidding about it. Ṣùgbọ́n ṣá a ti ṣe tán? Ìran wa yìí la fẹ́ ṣe àtúnṣe sí i. Kódà èmi á tún sọ wípé the survival of Christianity and Islam lies in our hands if we Yorubas want them to survive. Lies in our hands, the practicing Yoruba Christian, the practicing Yoruba Muslim, because we all need to go through everything critically to make them better for the next generation. Ọmọlúàbí Kọ́ládé Olúwaṣẹ́gun, mo rọ́wọ́ yín lókè, ẹ̀yin náà ẹ dá sí i.
Yeah, ẹ ṣé gan, mo dúpẹ́, ìyá mi Àjọkẹ́ Àdè. Ṣe rí àìnímọ̀ nípa kan tá a pè ní ẹ̀sìn, òun ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa máa wo ọ̀rọ̀ ẹ̀sìn bí ọ̀rọ̀ ìjàkadì. Púpọ̀ nínú wa là ń wo ọ̀rọ̀ ẹ̀sìn bí ẹni pé tọ̀ ọ̀rọ̀ ìjà ló bá dé, kò bá tọ̀rẹ́ dé.
Bẹ́ẹ̀ dẹ̀ ní Adẹ́dà tó dá wa kò fìgbà kan sọ pé àwọn kan báyìí o, Mùsùlùmí ni wọ́n, àwọn kan báyìí Kìrìsìtẹ́nì ni wọ́n, àwọn kan báyìí oníṣẹ̀ṣe. So kò ní pé okay o, tàwọn Kìrìsìtẹ́nì yẹn o, tèmi nìkan ni wọ́n, àwọn Kìrìsìtẹ́nì yẹn nìkan ni màá ro òjò lé lórí. So tó á di toníṣẹ̀ṣe tàbí Mùsùlùmí, kò sí nǹkan tó kàn mí nípa wọn. Ṣebí Adẹ́dà ló dá gbogbo wa, àti ìṣẹ̀ṣe o, àti Mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, Adẹ́dà ló dá gbogbo wa. And bó ṣe jẹ́ pé Adẹ́dà ló dá gbogbo wa, ó dẹ̀ nǹkan tó Adẹ́dà ń ṣe fún wa kò fi yọ ẹnìkan sílẹ̀ nínú gbogbo wa. Wípé kò sọ pé Mùsùlùmí ni ẹ́, kò sọ pé oníṣẹ̀ṣe ni ẹ́. So nǹkan tí mo fẹ́ ṣe fáwọn èèyàn yìí o, kò sí fún oníṣẹ̀ṣe, kò Kìrìsìtẹ́nì nìkan ló wà fún, Mùsùlùmí nìkan ló wà fún, kò sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kí wá nìdí ẹ̀ tá a fi wá ń pínra wa lẹ́yìn ẹlẹ́yàmẹ̀yà? Kí nìdí ẹ̀ tá a sọ pé okay o, a fi ń túra wa síta? Bẹ́ẹ̀ dẹ̀ ní gbogbo nǹkan tọ́lọ́run dá, Bíbélì sọ pé ohun gbogbo tọ́lọ́run dá, ó ní pé dáradára ni. Ọlọ́run dá àwọn nǹkan wọ̀nyí fún ìlò wa ni. Àmọ́ a ti wá wò pé okay o, eléyìí o, nǹkan báyìí ló wà fún, ọ̀tọ̀ nìkan tó fi ń ṣe. Ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn èèyàn kan máa ń lọ sí India láti lọ gba agbára. Ṣé kí n sọ pé wọ́n lọ kọ́ iṣẹ́ ńbẹ̀? Tí wọ́n bá wá dé, wọ́n á sọ fún yín pé ibi táwọn ti wá o, India làwọn ti wá. Kí ló dẹ̀ ń ṣẹlẹ̀ ní India? Kí ni India ń ṣe tó yàtọ̀ sí ti ilẹ̀ Yorùbá? Ọ̀nà wo ni India ń gbà ṣe tiẹ̀ tó yàtọ̀ sí ti ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ dẹ̀ ní nǹkan kan náà ni nà. Àṣà yìí náà làwọn náà lò lọ́dọ̀ tiwọn náà. Gbogbo ìgbà COVID-19 tá à ń pariwo COVID-19, COVID-19, COVID-19 lọ́tùn lósì lósì. Ṣèbí àwọn Indian, ṣèbí àwọn fúnra wọn ṣe oògùn tó cure COVID-19. Ẹ jọ̀ọ́, kí ló ṣe wá nílẹ̀ Yorùbá tá a lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà tá a lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? So now, kí làwa ń sọ ni pé àwọn àìní ìmọ̀ yẹn, òun ló fà á púpọ̀ nínú wa a ní ìmọ̀. Ignorance is the disease that is affecting us. Not that we don't know the right thing to do, not that we don't know the right path to follow, not that we don't know the right step to take, but because of our lack of knowledge, we are ignorant. And that is the reason why we find ourselves in the situations where we find ourselves today. So ìdí nìyẹn tó fi dàbí pé bóyá okay o, ṣe rí tẹ́lómi bá sọ pé okay nísìnyí o, mo fayé mi fún Jésù. Ṣe rí bí ẹlòmíì ṣe máa mú ìfayé fún Jésù yẹn, ẹ máa wò pé à ṣé àwọn kò gba Jésù bẹ́ẹ̀ rí? Torí okay nísìnyí mo rárá mo ti ṣe àpẹẹrẹ yẹn rí. Nígbà tí èmi àti Mùsùlùmí kan ní ṣọ́ọ̀bù mi, lèmi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀, ó ní ìjọ wo ni mo lọ? Mo ní Àpòsò Ifẹ̀ tí mo lọ. Ó wá ní èmi Àpòsò Ifẹ̀ tìkẹ́, ó ní rárá, ó ní pé òun ò gbàgbọ́. Mo ní Àpòsò Ifẹ̀ tí mo ní pé kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní pé gbogbo àwọn, ó ní àwọn nǹkan tó ń mọ̀ pé wọn èyí báyọ̀ ń ṣeré bí èmi ṣe máa báyọ̀ ń ṣeré. Máa mo ní kí ló wá ṣe, ló ṣẹlẹ̀, kí ló fa ìyàtọ̀? Kí nìkan tó dé, kí ló ṣẹlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ ká sọ pé torí pé a gba ẹ̀sìn, àwọn nǹkan tó yẹ ká ṣe, a fi wọ́n sílẹ̀, a ṣe wọ́n. Nítorí náà, mo fẹ́ kí olúkúlùkù wa ká wá wò àwọn ọ̀nà wo, àwọn nǹkan ṣe rí nǹkan tá à ń sọ yìí, yín tó lè fi jinlẹ̀, ká lè fi rí lò, yín tó lè fi wúlò fún wa ni pé ká jókòó, ká ronú sí fúnra wa wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tí à ń ṣe, tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà ayé ìwàsẹ̀, tó yẹ pé wọ́n dẹ̀ ń gbé fáwọn bàbá wa, ó ń gbé fáwọn ìyá wa wọ̀nyẹn, tó yẹ pé a ti wá pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́, nǹkan míì làwa mú ṣe nísìn. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ aláwọn oníṣègùn tó jẹ́ ti alábàáláyé, oníṣègùn alábàáláyé, tó yẹ pé tí ọmọ bá ṣàìsàn, wọn ń gbé lọ sọ́dọ̀ dókítà náà, wọn ń gbé lọ sọ́dọ̀ ìta ló mọ dókítà ńgbà náà, tá a mọ dókítà, tá a mọ nọ́ọ̀sì. Ńgbà wa tí wọ́n ti ní bàbá tí wọ́n lọ, tí wọ́n oníṣègùn tó máa lọ gbé bá, tá dẹ̀ wò á, tó bá ti la ojú àtẹ́lẹwọ́ ẹ̀ wò báyìí, àtẹ́lẹwọ́ ẹ̀ náà máa wò, náà máa wò nú àtẹ́lẹwọ́ ẹ̀, wá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, la ọwọ́ ẹ̀, wá ní ọwọ́ òsì ẹni kò là, la ọwọ́ ẹ̀ òsì, jẹ́ kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n á dẹ̀ wò, wọ́n á dẹ̀ ní pé okay, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ó yá, nǹkan báyìí náà máa lò fún, nǹkan báyìí náà máa lò fún. Wọ́n á dẹ̀ ṣe fún, kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ yẹn dẹ̀ máa padà wọlé wọlé wọlé, máa wà okay. Ṣùgbọ́n ní ìsìn ńkọ́, gbogbo wa ti dorí kọ ilé dókítà.
A ti dojúkọ ilé nọ́ọ̀sì. Púpọ̀ nínú wa dẹ̀ ní àwọn nǹkan tó kìkì ní àwọn nǹkan ṣe rí àwọn àìsàn tó ń ṣe wá nísìn, ṣé àwọn àìsàn tá a ní ni àbí àwọn imported sicknesses? Torí tá a bá ń wo gbogbo wọ̀nyí, tá a bá bójútó àwọn area yẹn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a kó wọn wá láti òkè òkun ni, tí ń ṣe nǹkan tí wá ń bí. Àwọn oúnjẹ tá à ń jẹ, omi tá à ń mu, nǹkan tá à ń mu, wọ́n ń fa àìsàn bá wa, tó sì jẹ́ pé àtòkè òkun láti kó wọn wá. Àwọn nǹkan ló lè ń fa wàhálà fún wa. So a ní láti bójútó àwọn nǹkan wọ̀nyí. Ṣẹ́yìn nípa tọ̀rọ̀ ẹ̀sìn, olúkúlùkù wa ní láti lọ jókòó ká wora wa dáadáa.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Ṣó Ẹ jọ̀ọ́, ní ìṣẹ́jú kan péré, ẹ jọ̀ọ́, mo fẹ́ kárí ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á fẹ́ ká wò ó pé ṣó yẹ ká fi ṣe ẹlẹ́yàmẹ̀yà ṣá, mùsùlùmí, kìrìtẹ́nì. Mo máa sọ kíní kan, mo ní pé mùsùlùmí ò, mi ò ní pé àwọn mùsùlùmí, mo ní pé wọn lónímọ̀le, wọn yìí ṣe onímọ̀le, mùsùlùmí ni wọ́n. Kìrìsìtẹ́nì, mo ní pé wọn lónígbàgbọ́, nítorí pé gbogbo alágbàgbọ́, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì o, àti oníṣẹ̀ṣe o, gbogbo alágbàgbọ́. Ṣùgbọ́n ẹ̀sìn kankan, àwọn nǹkan kan wà tó yẹ pé ó jọ mọ́ra wọn. Tó bá bóyá tó lọ́jọ́ mi, a máa ṣàlàyé ẹ̀dá, a máa ṣàlàyé wọ̀. Ẹ ṣe kan, ìyá mi.
Adúpẹ́, adúpẹ́ pé òkun. Bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ sókè náà la pè é, ká sọ̀rọ̀ sókè. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Amẹ́ríkà tí wọ́n sọ wípé ọmọ ọdún 2 ó lè sọ wípé bóyá òun fẹ́ kúrò láti jíjẹ́ abo lọ sí akọ àti jíjẹ́ akọ lọ sí abo. Ìyẹn ni wípé ọmọ lè ṣàdédé délé ní kó ní à, òun ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí jíjẹ́ ọkùnrin mọ́ o, obìnrin lòun fẹ́ jẹ́. Ọmọ ẹ ní àǹfààní. Ọ̀rọ̀ yìí ni wípé ní orílẹ̀ wa gẹ́gẹ́ bí Yorùbá àti ìran tí Olódùmarè nífẹ̀ẹ́ sí, báwo la ṣe ń rí ìjẹ́ ènìyàn gẹ́gẹ́ bí akọ tàbí abo? Ọ̀rọ̀ yìí a ò ní pẹ́ púpọ̀ lé lórí, ẹ jẹ́ kí a nà án ńbẹ̀ẹ́. Ṣé jíjẹ́ akọ, ṣé ìyẹn túmọ̀ sí wípé mo gbúdọ̀ máa tẹ abo báṣubàṣu? Àbí jíjẹ́ abo ìyẹn túmọ̀ sí pé mo gbúdọ̀ máa hu ìwàkiwà ní àárín ìlú? Nígbà tí mo máa pe ìyá mi Adékẹ́mi torí pé ìran tó jẹ́ pé ó tún ṣe jù tàwa yìí lọ. Ní ijọ́ kan à ń sọ̀rọ̀ nípa ìfẹ́ láàárín ó yàtọ̀ gédé. Ìyẹn ló wá mú wa rò pé kí ni, ta ni obìnrin ní ayé àtijọ́, ta ni ọkùnrin ní ayé àtijọ́? Gẹ́gẹ́ bí àṣà Yorùbá, a fẹ́ sọ̀rọ̀ sókè lé lórí ni ká lè mọ̀ bóyá ìwòye wa yẹn bóyá ó kún àbá nílò láti dàánù. Ìyá mi Adékẹ́mi, tẹ́ bá wà nílé, ẹ lè bá mi gbóhùn sókè. Ìyá mi Adékẹ́mi, ó dáa, ó dà bí pé wọ́n ti kúrò nídìí ẹ̀rọ wọn. Ta ló fẹ́ bá wa dá sí ètò? Ok, mo rí ọwọ́ Ọmọlúàbí Olúṣẹ́gun lókè. Ọmọlúàbí Olúṣẹ́gun, ó yẹ ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣé, ìyá mi Àjọkẹ́ Àdè. Ṣe rí nǹkan tá a pè ní bóyá ìjọkùnrin tàbí ìjọbìnrin? Ṣe rí, Adẹ́ẹ̀dá ti dá wa ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ, ṣùgbọ́n ó ṣe láàánú wípé àwa fúnra wa la wá túra wa dá nísìnyí. Adẹ́ẹ̀dá mọ ohun tá a nílò láti jẹ́. Adẹ́ẹ̀dá mọ bá a ṣe ní láti jẹ́. Ìdí nìyẹn tó fi dá wa ní tó dá wa. Àti ẹni tó jóbìnrin o, ó ti dá ẹ ní ìdá tó mọ̀ pé bó o bá tó bá dé ayé o, nǹkan báyìí ló lè kó. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó jọ́kùnrin náà, Ọlọ́run ti dá wa ní ìdá tó yé Ọlọ́run láti gbogbo dá wa. Ẹ kí n sáré wá ṣe àpèjúwe ọ̀rọ̀ kan.
Ṣé ní ìgbà ìwáṣẹ̀, àwọn ìyá wa, kò sẹ́ni ó mọ̀ wọ́n sí pàtàkì, kò sẹ́ni mọ̀ wọ́n bíi pé wọ́n jẹ́ gbòógì, kò sẹ́ni mọ̀ wọ́n pé bóyá wọ́n lè gbé nǹkan rere ṣe láyé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọkùnrin rò ńgbà náà ni wípé àwọn obìnrin jẹ́ nǹkan àfitẹ̀lẹ̀. So tẹ́ ẹ bá róbìnrin, ẹ ẹ̀ lè kà á sí. Ó sì jẹ́ àṣà àwọn kan títí dòní olónìí dé wípé bí wọ́n bá ní tí wọ́n ń ṣe nílé, tí wọn ò bá ti lọ́kùnrin nídìí tiwọn, kò sẹ́ni tó máa dá sọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n bó ṣe ọmọ kékeré ló bá jẹ́ ọkùnrin láàárín wọn, ìyẹn náà máa ní pé kó sọ̀rọ̀ nídìí tiwọn. So wọn ò ka obìnrin sí. Ihun tó ti jẹ́ àṣà wa ńgbà kan nìyẹn, tó fi di pé àwọn bàbá wa ìgbà yẹn, wọn èé rán àwọn obìnrin níléèwé. Wọ́n á sọ fún pé lẹ́yìn tó bá lọ sókè tó lọ sódò tán, ó sá parí ìrìn àjò sí ilé ìdáná ni. Nítorí náà, kí ni ìdí ẹ̀ tí a fi máa ná owó lé ọ lórí nígbà jẹ́ pé gbogbo ẹ̀ náà, ilé ìdáná ló parí ẹ̀ sí? Bẹ́ẹ̀ dẹ̀ ní púpọ̀ nínú àwọn obìnrin ta ní nísìnyí ló jẹ́ pé wọ́n ní ipa pàtàkì tí wọ́n ń kó nínú ìgbésí ayé wa. A dẹ̀ ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù látẹ̀yìnwá tó jẹ́ pé ó yẹ kó jẹ́ àǹfààní fún wa, ṣùgbọ́n a ti wò ó gẹ́gẹ́ bíi pé obìnrin ni, obìnrin ni, kì í ṣe kinní kan, so a ti wá fi wọ́n sẹ́gbẹ̀ẹ́, ó wá jẹ́ ká wá pàdánù àwọn àǹfààní wọ̀nyẹn. Ǹjẹ́ nítorí náà, ṣe rí, èmi á fẹ́ ká fojú wò pé ṣe rí tọ́lọ́run dá àtobìnrin àtọkùnrin, ó yẹ Ọlọ́run tó fi yín tó dá. Ṣe rí, gẹ́gẹ́ bí ìmọ̀ tèmi mọ̀, ọkùnrin ni Ọlọ́run kọ́kọ́ dá, ó sì wò wípé ọkùnrin yìí ó jẹ́ aláìlera láwọn ibì kan. Ìdí nìyẹn tó fi ní pé ó dáńgbà náà, ní tó wọ́n ṣe ni pé wọ́n á wá ẹnìkan tí ó jẹ́ olùrànlọ́wọ́ fún un, ló fi dóbìnrin. Obìnrin ó jẹ́ olùrànlọ́wọ́. Àwọn ibì kan wà tó jẹ́ pé àwọn obìnrin wọ̀nyí wọ́n sì ní agbára jù wá lọ, ní pàápàá jùlọ àwọn àjọkùnrin. À ń pín wọn lólùrànlọ́wọ́, à ń pín wọn lólùrànlọ́wọ́. Ihun tọ́lọ́run fi wọ́n dá ó yàtọ̀ sí tọ́lọ́run fi àwa dá. So àtọkùnrin àtobìnrin, kò sí kankan nu wa tí ò ní ipa tiẹ̀ láti kó. Kò sí kankan nu wa tí a ní ipa ta ní láti kó nínú ilé tàbí tá à ń kó nínú ilé. Ṣùgbọ́n ó yẹ ká wá fòye wò ó wípé àwọn kan á lè dédé tẹ àwọn kan lójú, a lè dédé sọ pé kí làwọn kan fẹ́ ṣe ká rán wọn sẹ́gbẹ̀ẹ́ nítorí pé wọ́n jẹ́ obìnrin tàbí nítorí pé wọ́n jẹ́ ọkùnrin. A lè sọ pé òkè o, ẹ ní àwùjọ tiwa o, obìnrin làwa o, ọkùnrin tó bá wà láwùjọ tiwa á tẹ̀jú ẹ̀ mọ́lẹ̀ ní. Rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ní tó yẹ kó jẹ́ ni wípé ká gbà wípé olúkálùkù wa ló ní ọ̀nà tí a gbà tá a ní láti, tá a ní ẹ̀tọ́ tá a ní láti kópa níbẹ̀. So àwọn ọ̀nà tó dẹ̀ yẹ ká kópa yìí, ẹ ká kópa wa ní ọ̀nà ẹ̀tọ́ àti ní ọ̀nà tó yẹ. Ẹ má yẹ ká fojú pa ẹnìkan rẹ́ wípé obìnrin ni tàbí ọkùnrin ni, àbí gẹ́gẹ́ bí ìdá tí Ọlọ́run dá, ìbáà jóbìnrin, ìbáà jọkùnrin. Ẹ ṣé ìyá mi.
Ẹ ṣé púpọ̀ bàbá mi ọmọlúàbí Olúwaṣẹ́gun. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí? Ibi tá a tiẹ̀ ń lọ ni wípé ọ̀nà méjì ló pín sí. Wọ́n ti sọ eléyìí tó jẹ́ pé akùdé tó mú bá wa gẹ́gẹ́ bí ìran, tó jẹ́ pé a rí àwọn obìnrin wa bí igbá àkólẹ̀ àti àwọn èèyàn tó jẹ́ wípé ẹ̀yìn ná máa ń wà láwùjọ gẹ́gẹ́ bí ìwòye wa. Àmọ́ nǹkan kan tó tún wá ń jẹ́ pé ó tún wá ń ṣẹlẹ̀ ńsìnyí ni wípé àwọn èèyàn nísìnyìí, pàápàá jùlọ nílẹ̀ òkèèrè, wọ́n tiẹ̀ ti sọ pé ọmọ ẹ lè jí lénìí kó lóun ò ṣe, òun ò ṣe kí ná ń pè é mọ́, òun ò ṣe ẹ̀yà abo mọ́, wípé akọ lòun. Tẹ bá dẹ̀ wá wò ó, bí irú èmi Àjọkẹ́ báyìí, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ láti máa wọṣọ ọkùnrin. Cross dresser ni mí láti kékeré. Ṣùgbọ́n mi ò tìtorí pé mo jẹ́ cross dresser kí n wá ní mi ò ṣe obìnrin mọ́. Kódà mo ṣẹ̀ wá rí pé àwọn obìnrin tó ní akínkanjú ó wà.
Àti wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé obìnrin tó ní akíkanjú ló lè ṣe. Àwọn ibì kan wà tó jẹ́ pé obìnrin tó bá ní ìgboyà bí irú àwa kan báyìí ló lè ṣe, ibẹ̀ la ti lè dúró sí. Ṣùgbọ́n ìyẹn ò ní pé kémi wá sọ pé à, mi ò ń ṣobìnrin mọ́ o, mo fẹ́ di ọkùnrin. Kódà ibi tí mo máa ń cross dress dé, mo máa ń wọ tie. Mo máa lọ ra Marks and Spencer ọkùnrin, full suit and tie. Màá tún ra, tí n bá ra tie blue fọ́kọ mi, mo máa ra tie blue fún ara mi. Ìdí tí mo ṣe ń sọ ni pé kí ẹ lè mọ̀ wípé ó wà láàárín wa, wípé kéèyàn ṣàdédé wá sọ pé òun yí ẹ̀yà ẹ̀ padà, òun ò ṣe abo mọ́, òun fẹ́ ṣe akọ. Ǹjẹ́ òdiwọ̀n ẹ̀ tiẹ̀ wà nínú àṣà wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Torí ilé la ti ń wò ó báyìí. Ẹ má gbàgbé o, ní ayé ọjọ́sí, ní ayé ìjọ́sí, wọ́n ní bọ́mọdé wa ò bá bátàn yóò bá àrọ́bá. Àrọ́bá sì rèé, bàbá ìtàn ni o. Ní ìlú Ọ̀yọ́, ní ìgbà tí ìtàn fi yé wa, ìtàn ni kì í ṣàròsọ o, nǹkan tó ṣẹlẹ̀ ni tí wọ́n fẹ́ jọba tí kò sí ọkùnrin mọ́, tó jẹ́ pé obìnrin ni adelé tó wà. Ìtàn fi yé wa wípé adelé ọ̀hún sọ pé kán fún òun ní bóyá ìtàjẹ ni àbí ìta, wípé òun yóò di ọkùnrin. Ní ìtàn ìṣẹ̀ǹbáyé Yorùbá, ilẹ̀ Yorùbá, tí ó sì ṣẹlẹ̀ nígbà tí wọ́n máa yẹ̀ ẹ́ wò lẹ́yìn iye ọjọ́ tó dá, ó di ọkùnrin. Transgender in Yorùbá history and culture. Mo mọ̀ọ́mọ̀ sọ, ẹ máa rí pé lénìí I am a critical thinker, nítorí pé à ń fojú lámèyítọ́ wò ó dáadáa ká má bàa gbé ọmọ ọba fọ́ṣun. Mo rí ọwọ́ ọmọlúàbí Òjó lókè. A ní ìṣẹ́jú 5 péré kí a tó parí ètò yìí. Ó yá, ní ìṣẹ́jú àáyá, ẹ bá wa dá sí i.
Ẹ ṣé gidi gan ma. Ah, inú mi tiẹ̀ dùn nǹkan tẹ́ sọ yìí nísìnyí. I've come across it once nípa ìtàn ọba kan, but mi ò really kà á because kò tí ì bother mi gbà yẹn. But pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí, màá tún lọ kà á lórí ẹ̀. So, but naturally nísìnyí, ẹ mọ̀ pé ẹnìkan, I was watching some videos on TikTok on this issue, and àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ pé kíní wọ́n máa ń lọ children, àwọn èèyàn tó ṣì wà young, teenagers gangan ló target jù. This, they talk to people, encourage you that, okay, you are feeling like you're a guy, you are feeling like you're a man inside, you're a male instead of a female, that you're a female trapped in the body of a male. Mo ń lo òyìnbó kó ba lè clear to everybody. Wọ́n máa dẹ̀ sọ fún yàn pé má worry, clinically we can do surgery for you and it will change, we can change you. And then he believe pé some of these procedures, débi pé injection ẹ̀ẹ̀kan péré is up to $70,000. And that is just one of many that are going to take. Àìmọye side effect to talk about. Also sọ pé by the time in the next 7 years, average over 90% of àwọn tó bá ṣe transgender yìí ló máa wà suicidal. Either they've committed suicide before that time, or by the time it's 7 years time, wọ́n ti bẹ̀rẹ̀ sí wà suicidal. So all these things, because community fàyè gbà ni, my own or society fàyè gbà. I don't know, there, I'm sure there's a biological, because a ti ṣe iṣẹ́ kan lórí ẹ̀, so there's a biological mistake somewhere. Bóyá hormone kan lọ pọ̀ ju hormone kan lọ níbi tí ẹ̀kọ́ ti wà necessary. But at the end of the day, this thing ní Yorùbá o, nǹkan tí a lè fàyè gbà ni. Ẹni tó bá ṣe transgender ẹ̀ bí a tó lo Yorùbá science tó ṣe transgender, it must have been very, very necessary. Àbí ẹ mọ̀ náà, wọ́n máa jẹ́ nǹkan alágbára gan. But now just do it by choice, just because you feel, you think, you assume that you are a different person trapped in the body of a different person. So according to Yoruba, it is not even acceptable. According to Yoruba, ẹ ṣé gidi gan.
Mo mí kanlẹ̀, not acceptable. I think that word is big and we may not be able to identify with it. But ó wà nínú ìtàn wa pé obìnrin tó di ọkùnrin wà. A dẹ̀ rí àwọn ọkùnrin tó máa ń dirun bí irú àwọn tó ń ṣe Ṣàngó. Ìdí tí mo ta fi ń sọ̀rọ̀ yìí ni wípé Kí a lè fi ojú lámèyítọ́ wò ó. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé mo lè sáré chip in nǹkan kan? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mind. I would like to say nísìn, ẹ mọ̀, Cross dressing.
Okay, please. Okay, go ahead.
Ẹ ṣé gidi gan ma. Bí cross dressing tẹ mention nísìn, it's not a cross dressing is not a big deal o. In fact, kò tí ẹ ń ṣe, it's not even, ẹ mọ̀, it's a cool thing. Tí bá róbìnrin tó tiẹ̀ cross dress, I feel like, wow, máa fancy ẹ̀ gan. Though, ẹ mọ̀, tọkùnrin bá ṣe, ó máa di èbú, but obìnrin máa wà very cool. Tẹ bá róbìnrin tó wọ, ẹ mọ̀, kó kọ̀ wọ jàlámíà, kó wọ agbádá, kó gbé fìlà lé, it's always very beautiful, sincerely. So tóbìnrin bá cross dress, it's beautiful and there's nothing wrong with that. But èmi náà, tẹ bá kọ̀ fojú inú wò, as something I don't want my child to do. I don't want to give birth to. Èmi ò fẹ́ bímọ ọkùnrin, ọmọkùnrin máa sọ pé, "Mummy, mo fẹ́ di obìnrin." Fún kí ni? Mi ò dẹ̀ fẹ́ bímọ obìnrin tó máa sọ pé òun fẹ́ di ọkùnrin. Kò sí anybody níbí tó gbàdúrà fún. Kò sí anybody níbí náà tó dẹ̀ wish fún. If you're a woman, tóbìnrin bá wà tó dẹ̀ fi pé, ah, ọkùnrin lòun, I don't know, mi ò tiẹ̀ understand. Kí ni ẹ kò tiẹ̀ sí nínú reality wa naturally. Bí ìtẹ̀sọ́ nísìnyí pé ó wà nínú ìtàn pẹ́ nìkan ṣe, it must have been absolutely necessary. In fact, ó ní òwe kan máa ní àti ò bá sídìí obìnrin kì í jẹ́ kúmólú. So èmi máa lò ó pé tí ò bá sídìí obìnrin ò lè wá pé òun fẹ́ di ọkùnrin. So there is a lot attached to that, ma. The reason why tí mo lo acceptable yẹn, bí ọ̀rọ̀ yẹn lè tóbi jù lóòótọ́, but èmi kàn fi pé, ah, no, it's not what we should do. It should not be encouraged in my own perspective. In my own perspective, pé kò ń ṣe nǹkan tá a lè encourage. Ẹ ṣe gan ma, kò fẹ́ clear line yẹn.
Ẹ ṣé púpọ̀. Wọ́n ní pé ehoro ìsìnyí àtajá ìsinyìí àwọn ná mọra wọn ńlé. A kí gbogbo àwa tí a ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àwọn ọ̀rọ̀ ṣùnùkùn tí à ń fojú ṣùnùkùn wò náà tá à ń sọ̀rọ̀ sókè lórí wọn, òun náà ni wípé ta ni ọmọ Yorùbá? Ibi tí a ó ti máa kásẹ̀ ńlẹ̀ tí mo fẹ́ kí gbogbo wa ká lọ ronú lé lénìí bí a ṣe ń kásẹ̀ ńlẹ̀ ni wípé ìwòye Yorùbá nípa ìgbàgbọ́ nínú Olódùmarè àti ìwòye wa nípa ìgbàgbọ́ nínú ẹ̀sìn tí a gbà, ẹ̀sìn ìgbàlódé, ṣé wọ́n jọra àbí wọ́n ṣọ̀tọ̀ọ̀tọ̀? Ṣé kìí ṣe pé a ti dé ìkòríta tó jẹ́ pé a nílò láti wo nǹkan tó jẹ́ tiwa fínífíní kí a di eléyìí tó jẹ́ òtítọ́ ibẹ̀ mú? Yorùbá spirituality, separating Yorùbá spirituality from foreign religion. Mi ò fẹ́ pè ní foreign religion nítorí pé ó jẹ́ àwọn ẹ̀sìn kan tó ti di ìwòye àwọn kan lénìí tí a jọ wà nínú ìpéjọpọ̀ yìí, tí òyìnbó máa ń pè ní ó ti di reality wọn. The reality of being born again as a Christian, ó ti di daily life àwọn kan láàárín wa. The reality of being the slave of Almighty Allah and believing in the doctrine and the injunctions of Prophet Muhammad sallallahu alaihi wasallam is actually the daily reality and focus of some of us. Ẹ rí bí mo ṣe ń sọ pé mi ò ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni nítorí wípé mo sọ ní èdè òyìnbó kẹ́nikẹ́ni má bàa lè ṣi ohùn mi mú ni. Nítorí pé àwọn ìwòye yìí ó ní bó ṣe ń ṣe wá, ó dẹ̀ ní bó ṣe ń ṣe ìpalára fún wa ní ìròrí wa. Ọmọ Yorùbá ni wá, ọmọlúàbí ni wá. Ẹ má jẹ́ ká sọ ọmọlúàbí wa nù ní ìkóríta kí ìkóríta tí a bá dé. Permit me to say something bá a ṣe ń kásẹ̀ nílẹ̀ pé oníyán ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ ṣé, ẹ kú àìbínú. Ìkànnì bàbá ìkànnì Dúdú Spirit, www.duduspirit.com. Tẹ́ bá débẹ̀, ẹ máa gbọ́ gbogbo oríṣiríṣi àwọn ètò tí à ń ṣe fún ọmọ Yorùbá, pàápàá jùlọ àgbáyé. Ní pọ̀ sí. Ṣùgbọ́n àwòye Ìmọ̀lára wípé òun body and ayélujára wa torí wípé bá ṣe sọ. Ẹ ṣé púpọ̀.
Ìkànnì tó ju ìkànnì lọ, ìkànnì Dúdú Spray FM, ẹ jẹ́ kó wà níbẹ̀. Filẹ̀, jẹ́ kó wà níbẹ̀. Ìkànnì tó ju ìkànnì lọ, ìkànnì Dúdú Spray FM, ẹ jẹ́ kó wà níbẹ̀. Filẹ̀, jẹ́ kó wà níbẹ̀.
Hello, ma. Hello, Mọ́mí Adékẹ́mi.
Ẹ ló bá Kìlání ṣe wà.
Ẹ káàsán mà, ara mà, ẹ kú jọ́ mẹ́ta
Ẹ káàsán, kú iṣẹ́, àwọn ọmọ mi ń kọ́.
Wọ́n wà àlàáfíà làwà mà. Ara mà. Àná tí mo ṣe gbọ́.
Rábẹ̀ ṣe wà.
Ok, Bọ́dá Bè nìkan ló kù lórí bẹ̀rẹ̀. Bọ́dá Bè, mi ò mọ bí tí ìgbà tí màá fi wọ mítì yẹn lánàá, mo ò mọ bí tẹ parí ọ̀rọ̀ yẹn sí mà.
Ọ̀rọ̀ wo?
Tí fọ́ọ̀mù ọ̀nà fọ́ọ̀mù tá lọ gbà pé ọgbọ́n yẹn ṣàlàyé níbi báǹkì yẹn. Ṣé
Wọn ò ṣàlàyé ní kó ṣàlàyé.
Bọ́dá Michael ò ṣàlàyé. Báwo ni Bọ́dá Michael
Bra Michael tó rán mi lọ, tó rán mi lọ lé padà.
Rán yín lọ lé padà bí báwo?
Bra Michael tó sọ fún mi pé àwọn ò lè máa ṣe messenger fún wa.
Ṣẹ́rẹ́ àwọn pípù yìí gan-an àpá. Àwọn ò ṣe sọ̀rọ̀ ńgbà tèmi àti wọ́n wà ní VI lánàá. Níjẹta, wọ́n ò ṣe sọ̀rọ̀ ńgbà tá wà ní VI.
Hello, Hello, ẹ jọ̀ọ́, ẹ má sọ anything o, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò tí ì cut kínní kúrò ní live kínní. Nǹkan tó bá wà máa sọ, wọn máa record sórí YouTube. Ẹ kí n cancel.